Ní ọ̀run. Múra síṣẹ́ ẹ̀yin aráyé. Ìgbà ìkẹyìn fẹ́rẹ̀ dé. Iṣẹ́ iṣẹ́ làwọn níbẹ̀ ẹni ṣiṣẹ́ o. Lónìí ọ̀run múra síṣẹ́.
Bàbá wa tí ń bẹ lọ́run,
Heavenly Father,
a dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ tí a rí gbà lọ́wọ́ yín láàárọ̀ yìí. A dúpẹ́ fún ojú rere yín, a dúpẹ́ fún ìbìkítà yín lórí ayé wa.
We thank you for help over all.
A dúpẹ́ fún ìdánisí
We thank you for helping us
iṣẹ́ oore ọ̀fẹ́ tẹ̀ ń ṣe láyé wa.
And the glory you're doing in our life.
Àtìlẹ́yìn yín lórí ọkàn wa.
At what you're doing in our life.
A mọ̀ lóore, Bàbá, lórúkọ Jésù.
We appreciate it, Lord.
Ẹ gbọ́ ọpẹ́ wa.
Accept thanks in Jesus' name.
Ọlọ́run, mo gbàdúrà láàárọ̀ yìí.
We pray this morning
Ọ̀nà agbára yín,
in mighty way,
ọ̀nà ìyanu yín.
In miraculous way.
Ẹ lọ ṣiṣẹ́ lọ́kàn wa.
Let them work in our heart.
Kẹ́ ẹ tún ọkàn wa ṣe. Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Father, So
Iṣẹ́ oore ọ̀fẹ́ yín, ẹ ṣe láyé wa. Ògo ni forúkọ yín. Lórúkọ Jésù Olúwa wa.
My
Ẹ jẹ́ ká jókòó. Mo kí wa káàbọ̀ sí ẹ̀sìn ọjọ́ ìsinmi ti òwúrọ̀ yìí. Mo gbàdúrà pé ire àti àánú yóò máa tọ̀ wá lẹ́yìn.
And I pray that goodness and mercy shall follow us.
Agbára ìyanu yóò kan ayé wa láàárọ̀ yìí.
A mighty power will touch our life.
Lénìí,
Today,
mo ń bá yín sọ̀rọ̀ lórí kókó yìí.
I want to talk on this topic.
Lẹ́yìn ìjìyà bí onígbàgbọ́,
After the suffering of a Christian,
ọjọ́ àṣepé máa dé.
A perfect day will come.
Onígbàgbọ́,
A Christian,
wọn ò kí ń retí nǹkan tó bá le rárá.
They don't expect one to be in a difficult time.
Ìgbàkigbà tí nǹkan tó le bá dé bá onígbàgbọ́,
Whenever a Christian is passing through difficulties,
àwọn onígbàgbọ́ máa ń di ìdàkudà
the Christian turn to another thing entirely
nítorí pé wọn ò fẹsẹ̀ múlẹ̀.
Because they didn't stand on their feet.
Lẹ́yìn ìjàkadì pẹ̀lú èṣù,
After fighting with the devil,
Jésù borí.
Jesus conquered.
Àwa náà ní láti jẹ ìjàkadì
We need to fight
pẹ̀lú ẹran ara,
with the flesh, with the sin,
pẹ̀lú ẹ̀ṣẹ̀, pẹ̀lú ìgbéraga,
all our hanky panky,
pẹ̀lú oríṣiríṣi àwọn nǹkan tó dàbí ewu ìgbà ìkẹyìn inú ayé wa.
And everything that look like a sin in our life.
Ẹ jẹ́ ká wo ìwé tí a kà ní second lesson yẹn.
Let us check the book of Peter,
Ìwé Pétérù kìíní orí ìkẹrin.
The First Peter chapter 4.
Pétérù kìíní orí ìkẹrin.
First Peter chapter 4.
Mo máa kà láti ẹsẹ̀ ìkíní.
We shall read from verse 1.
Pétérù kìíní orí ìkẹrin.
First Peter chapter 4.
Mo máa kà ní àti ẹsẹ̀ ìkíní.
I read for verse 1.
Ǹjẹ́ bí Kristi ti jìyà fún wa nípa ti ara, irú inú kan náà ni kí ẹ̀yin kí ó fi ìmúmọ́ra, nítorí ẹni tí ó bá ti jìyà nípa ti ara, ó ti bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀.
For as much then as Christ hath suffered for us in the flesh, arm yourself likewise with the same mind. For he hath suffered in the flesh, hath ceased from sin.
Pétérù kìíní orí kẹta.
First Peter 1:3.
Pétérù kìíní orí ìkẹta.
First Peter chapter 3.
Jẹ́ ká tún wo ẹsẹ̀ ìkẹyìnlá níbẹ̀.
First Peter chapter 3, verse 14.
Ẹsẹ̀ ìkẹyìnlá.
14.
Ṣùgbọ́n bí ẹ̀yin bá ń jìyà nítorí òdodo, àlàáfíà ni. Ẹ má ṣe bẹ̀rù wọn, kí ẹ má sì ṣe kọminú.
But and if ye suffer for righteousness' sake, happy ye, and be not afraid of their terror, neither be troubled.
Ẹsẹ̀ ìkẹtàlá.
Let's see the chapter 13.
Ta ni yóò ṣe yín ní ibi bí ẹ̀yin bá jẹ́ onítara sí ohun rere?
And who is he that will harm you if ye be followers of that which is good?
Àwọn wo lọ̀tá ń ṣe níbi?
Who are the people that the enemy always face?
Àwọn tí wọn ò jẹ́ onítara fún iṣẹ́ rere.
People that are not ready for a good work.
Wọ́n ní ìtara láti ṣe ibi.
They only feel to do bad.
Wọ́n ní ìtara láti dalẹ̀ ènìyàn.
Happy to find something else.
Wọ́n ní ìtara láti ṣòfófó ọmọnìkejì.
They don't to backbite.
Wọ́n ní ìtara láti máa bínú ọmọnìkejì.
They always happy to hate someone.
Irú wọn, ibi máa ń bá wọn.
Hatred. People like that always have issues, problems.
Wọ́n ní tí a bá jẹ́ onítara fún iṣẹ́ rere, ta ni yóò ṣe wá níbi?
If you He said, but he can, but and if ye suffer righteousness' sake, happy are ye, and be not afraid of their terror.
Ẹsẹ̀ 15.
Chapter 15.
Ṣùgbọ́n ẹ bọ̀wọ̀ fún Kristi bí Olúwa ní ọkàn yín.
But sanctify the Lord God in your hearts and be ready always to give an answer to every man.
Kí ẹ sì máa múra tán nígbà gbogbo láti dá olúkúlùkù lóhùn tí ń béèrè ìrètí tí ń bẹ nínú yín, ṣùgbọ́n pẹ̀lú ọkàn tútù àti ìbẹ̀rù.
And be ready always to give an answer to every man that asketh you a reason of the hope that is in you with weakness and fear.
Wẹsẹ̀ tó tẹ̀lé.
16.
Kí ẹ sì máa ní ẹ̀rí ọkàn rere.
Having a good conscience.
Now, tó bá wo ẹ̀rí ọkàn rẹ,
If you check your conscience,
wàá ṣàkíyèsí pé
you discover that
eku àti ejò wà ńbẹ̀.
You see that you have a rat and snake in there.
Ibi ń bẹnu ẹ ọkàn rẹ.
Bad is there. Bad belly is there.
Ìròkèrò ń bẹnu ọkàn rẹ.
Bad thinking is there.
Ìtẹ̀síwájú ò sínú ọkàn rẹ.
Moving forward is not there.
Gbogbo ìgbà ló máa ń ro ìjákulẹ̀.
You always think about bad thing.
Gbogbo ìgbà ló máa ń ronú lórí ìṣubú.
You always think of falling.
Gbogbo ìgbà ló máa ń ronú lórí pé ṣóṣì ò ní ta mí sá.
You always think at how am I living my life? What kind of life is this?
Ọkàn ènìyàn ó ní yọ èèyàn lẹ́nu.
Your heart. It is your conscience that disturbed you.
Ọkàn ènìyàn ó ní kó ibi bẹ́ẹ̀nìyàn.
Your conscience, it's what puts you in trouble.
Ọkàn ènìyàn òun ló ń fìyà jẹ ènìyàn.
Your heart is the one dealing with you anyhow.
Ọkàn ènìyàn òun ló ń yọ èèyàn lẹ́nu.
Your heart, it is one that is troubling you.
Ṣùgbọ́n tó bá wo ẹ̀rí ọkàn rẹ,
When you check your conscience today, you will see that
wàá rí pé ẹ̀rí ọkàn rẹ ò ṣe dáadáa.
your conscience is not working well.
Àwọn kan lẹ́rìí ọkàn, àwọn kan ò ní.
Some people have conscience, but some people doesn't.
Àwọn kan ò ní ẹ̀rí ọkàn rárá.
Some people doesn't have conscience at all.
Nígbà tí wọ́n bá ń sọ̀rọ̀, wọn ò lẹ́rìí ọkàn.
When they talk, they don't have conscience.
Ìgbà tí wọ́n bá ń hùwà, wọn ò lẹ́rìí ọkàn.
When they behave, no conscience.
Ìgbà tí wọ́n bá ń jiyàn, wọn ò lẹ́rìí ọkàn.
When they are arguing, no conscience.
Ìgbà tí wọ́n bá ṣẹ̀, wọn ò lẹ́rìí ọkàn.
When they fight, no conscience.
Àwọn kan lẹ́rìí ọkàn.
Some people have conscience,
Ṣùgbọ́n ẹ̀rí ọkàn wọn dàbí eléyìí tá a fi irin gbígbóná jó.
but it's like as if we hit it with hot something.
Ẹ̀rí ọkàn tí ò dúró déédéé.
The conscience that doesn't stand firm.
Ẹ̀rí ọkàn tí ò lágbára fún ìdáláre.
Conscience that doesn't stand firm.
Ẹ̀rí ọkàn tí ò kì í dúró lọ́nà kan.
That doesn't stay in one place.
A kọ́ sórí òtítọ́.
We didn't teach him how to be truthful.
Ṣùgbọ́n kí ni Bíbélì wí fún mi?
And what did the Bible says here?
Kí ẹ sì máa ní ẹ̀rí ọkàn rere.
Always have a good conscience
Bí wọ́n ti ń sọ̀rọ̀ yín ní ibi.
as they are talking bad about you.
Wà lólùsọ yẹn ti pọ̀ jù.
They said it's too much for this prophet.
Ṣó nìkan lọ́lọ́ ń pè ní?
Is he the only one?
Kò lè rí kó má wí.
He cannot call everything.
Kò lámùmọ́ra lórí ẹ̀ṣẹ̀.
He cannot even hide himself for anything.
Tẹ́nìkan bá ṣẹ̀, á jẹ́ kí gbogbo ayé ó mọ̀.
If someone offended him, he tell the whole world.
Ó ṣàmú ń pariwo ni.
He was just shouting.
Mi ì fẹ́ kó lọ ọ̀run àpáàdì ni.
You don't want you to hell.
Mi ì fẹ́ kó lọ ọ̀run àpáàdì.
We don't want you to go to hell.
Wàá ṣe nǹkan rere.
You do good things,
Wọ́n dẹ̀ turn ẹ̀ síbi mọ́ ọ lọ́wọ́.
and they turn it to a bad thing to you.
Wàá hùwà rere.
You behave well, and they turn it to something else for you.
Wọ́n á sọ di nǹkan míì mọ́ ọ lọ́wọ́. Wàá lọ́kàn rere síyàn.
You have a good heart, someone,
Ó dẹ̀ máa yí ọkàn rere padà sí nǹkan míì.
and they will turn it to something bad for you.
A ní sọ mọ̀ pé Daddy ti ń fẹ́ràn mi?
You know that daddy loves me.
A ní sọ mọ̀ pé Daddy ti ń fẹ́ràn mi?
Do you know daddy has loved me?
Tó máa bí pé kí ló rí?
Then what did you see?
A ní wọ́n rẹ́rìn sí mi nì.
I smile at me.
Alọ́jọ́ kan fún mi lówó.
I gave him money one day, and that is how I knew.
A ní mo fi mọ̀. Ohun tó wí bí.
See what he said.
Rere ló ṣe o.
Do good.
Ṣùgbọ́n ibi déédéé. Ibi déédéé ibi.
Good, you're just coming.
Ó ṣe rere.
You did good, but they used bad for it.
Ṣùgbọ́n wọ́n fi mú ibi wá. Ohun tó wí bí.
Let's see what said.
Kí ojú kí ó lè ti àwọn tí ń kẹ́gàn yín.
Having a good conscience that wherever they speak evil of you,
Àwọn tó ń kẹ́gàn ìwà rere yín
that wherever they speak evil of you in Christ, so that they may be ashamed.
nínú Kristi. Kójú ó lè tì wọ́n. Àwọn wo náà ń kẹ́gàn ìwà rere?
Who are the people?
Àwọn tó ń fi ibi san oore.
Those people who speak evil of you.
Àwọn tó ń mú oore sú olóore ṣe.
People who doesn't make you happy when you do good.
Àwọn tí ń rí olóore bí ẹni tí ò gbọ́n.
People who see their destiny helper as idiots.
Àwọn tó ń rí aláàánú bí ẹni tí ó ponú.
They see their destiny helper that doesn't have sense.
Tàbí àwọn tó ń mú aláàánú wọn ṣeré.
And they just talk to who help them as like a slave.
Wọ́n á máa mú olóore wọn ṣeré.
They will be making jest of him.
Wo ẹsẹ̀ tó tẹ̀lé.
Let's see the next verse.
Nítorí náà, ó sàn bí ó bá jẹ́ ìfẹ́ Ọlọ́run kí á jìyà fún rere ṣe ju fún búburú iṣẹ́ lọ.
For it is better. For it is better if the will of God be so that ye suffer for well doing than for evil doing.
Ó sàn ká jìyà fún rere ṣe.
So they ye suffer for well doing.
Ogunlọ́gọ̀ ní jìyà.
Some people are suffering today.
Nítorí bí ló ṣe ń jìyà.
Why are you suffering?
Ó hùwà ibi.
Because you did bad.
Ó pèrò ibi.
You think bad.
Ó sọ̀rọ̀ ibi.
You speak bad.
Ìyà wá ń jẹ.
And something happened.
Àwa ní àjẹ́ ní bòńjà.
And you now say, "How am I suffering?"
A ní oṣó ní bòńjà.
It is now turned into witch and wizard.
Alẹ́mìí àìmọ́ ní fìyà jẹun.
It's now telling the one kind of spirit
Àfọ́fà rẹ̀ ni o.
is the one who caused it.
Ṣùgbọ́n wo ẹsẹ̀ kẹrin, orí kẹrin ẹsẹ̀ ìkíní.
But let's go to chapter 4 again, verse 1.
Orí kẹrin ẹsẹ̀ ìkíní.
Chapter 4, verse 1.
Ǹjẹ́ bí Kristi ti jìyà fún wa nípa ti ara, irú nǹkan náà ni kí ẹ̀yin kí ó fi ara mọ́. Nítorí ẹni tí ó bá jìyà nípa ti ara, ó ti bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀.
For as much then as Christ had suffered for us in the flesh, arms yourself likewise with the same mind, for he that hath suffered in the flesh hath ceased from sin.
Àwọn wo náà bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀?
Who are the people that are looking for sins?
Àwọn wo ni ẹ̀ṣẹ̀ ti já dànù lára wọn?
Who are the people that the sin has cut off?
Ẹni tó rí ẹ̀ṣẹ̀ bí èṣù,
Somebody who see a sin as a devil.
ó rí ẹ̀ṣẹ̀ bí ọ̀tá,
You see a sin as enemy.
ó rí ẹ̀ṣẹ̀ bí tó máa ń pani,
You see a sin as something that can destroy.
ó rẹ́ṣẹ̀ ó ń sá,
You see a sin and you run away from it.
ó ń gbìyànjú láti sá fún ẹ̀ṣẹ̀.
Trying to run away from sin.
Ibi wọn bá ti ń sọ̀rọ̀ ẹ̀yìn, á dìde ńbẹ̀.
This is what said. You run away from it.
Á lọ́rọ̀ ẹ̀yìn lẹ́ ń sọ yìí.
He said, "I will not stay in where sin.
Èmi ò fẹ́ gbọ́.
I don't want to go."
Irú ẹni bẹ́ẹ̀ òun lẹni tó bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀.
People like that is the person that escaped from sin.
Ẹni tó ronú pìwàdà kúrò ní gbogbo àṣìṣe rẹ̀.
Somebody who repent from all his past.
Ẹni tó máa ń rọrùn fún láti dáríjì ni.
Somebody who is easy for to repent, to help.
Ẹni tí kì í ronú àṣìṣe àṣìṣe ń gbogbo ìgbà.
Somebody who doesn't think of your mistakes all the time.
Ẹni tí ń ronú n tó dáa tàbí n tó lè dá láyé ẹni tó padà sẹ́yìn.
Something who think of good thing for somebody who has repented.
Tó ń ronú n tó dáa nípa wọn.
Think about them.
Ọkàn rẹ̀ ń ṣàdúrà fún wọn.
His mind pray for them always.
Àwọn ni wọ́n bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀.
Those are the people who screw the sin.
Àwọn tó ní ọkàn kan sí Ọlọ́run.
Those who has a one conscience to God.
Àwọn tó ní ìfẹ́ àti ìṣọ̀kan sí i.
Those who love God truly.
Àwọn tó ní ayọ̀ nínú Ọlọ́run.
Those who have joy in Him.
Àwọn tó ń ronú pìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn tí wọ́n rẹ̀ bọ́ lọ́wọ́ rẹ̀.
Those who repent from their sin.
Kí lẹ̀ṣẹ̀ náà?
What is that sin?
Ìwà rẹ, ọ̀rọ̀ rẹ, ìṣe rẹ, Kí ló ń lé?
Your character, your words, your behavior. What are you running after?
Ṣé tọ́lọ́run fẹ́ ni?
Is it what God's interested in?
Ǹjẹ́ ọ̀rọ̀ tó sọ yẹn ṣó lè dúró tì í?
What you said is, can you stand by it?
Tó bá wá wo ayé ẹ̀ láàárọ̀ yìí, wà wá rí pé ò bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀.
When you look at your life this morning, you will now see that you are still within the sin.
Ló ṣe dúró lójú kan.
That's why you are not stable.
Ló ṣe dàbí bí ewé lójú omi.
You are just like a leaf on the river that the water will just be carrying up and down.
Omi máa ń gbọ́ káàkiri báyìí. Ewé ojú omi ò dẹ́ nísinmi.
It doesn't have rest. The leaf on the water doesn't have rest.
Bóyá ẹ̀ṣẹ̀ ni ò jẹ́ ó nísinmi.
That is why the sin doesn't allow you to rest.
Irú ẹ̀ṣẹ̀ wo ló ń dá?
What kind of sin do you commit?
Ṣágbèrè ni?
A fornication?
Ṣé irọ́ pípa ni?
Liars?
Ṣé ìwà búburú ni?
Bad behavior?
And then o wá rí i pé o sì wà nú ẹ̀ṣẹ̀.
And you just discover you are still in this same sin.
Tó bá wà nú ẹ̀ṣẹ̀, ìyà tí Jésù jẹ,
If you are still in the same sin, the kind of suffering Jesus suffered, you have made it free for nothing.
o ti jẹ́ ó já sásán lórí rẹ. Irú ìyà wo ló jẹ?
What kind of suffering?
Ó wá ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ nítorí èmi àti ìwọ.
He shed his blood for you and I.
Ó wá kú nítorí èmi àti ìwọ.
He died for you and I.
A pọ́n òun lójú ti dojú ikú orí àgbélébùú.
We deal with him on the cross.
Wọ́n já bọ́lẹ̀ lórí igi.
He was being brought down from the cross.
Wọ́n fẹ́ kí òkú rẹ̀ ọ̀rá sójú kan tàbí kájọ́ jẹ́.
They don't want his glory to be wasted.
Aláàánú dìde, ó gbé òkú Jésù.
And destiny helper stood up and helped Jesus.
Jésù wá padà jíǹde.
Jesus rose up.
Ṣé ò jìyà nítorí rẹ?
He suffered because of you.
Kí ló tó tún wá ń dẹ́ṣẹ̀?
Why do you sin again?
Kí ló tà rẹ́ṣẹ̀ nú ayé rẹ?
Why do you have sin in your life again?
Kí ló dé tí ìwà rẹ ò jọ ti ìwà gidi?
Why is your life doesn't look like a good Christian?
Ẹ̀rí ọkàn rẹ ò dá sọ́mọ nìkejì.
Your conscience is not good to your neighbor.
Gbogbo nǹkan èèyàn Nǹkan ẹni ẹlẹ́ni ni máa ń wọ̀ lójú.
Everything about you. You always like somebody's things else.
Ọ̀lẹ kì í fẹ́ ṣiṣẹ́.
A lazy doesn't like to work,
Ṣùgbọ́n nǹkan ẹni ẹlẹ́ni máa ń wọ̀ wọ́n lójú.
but it is what you have, somebody has that you love.
Ọ̀lẹ kì í fẹ́ kógo rẹ̀ ó sọ̀rọ̀.
A lazy doesn't allow the glory to shine.
Yóò mọ manage ògo ológo.
He will always manage someone's glory.
Inú ọ̀lẹ kì í dùn sí ṣíṣe rere ọmọnìkejì.
A lazy man is not always happy to someone else because he believes he can never make it in life.
Nítorí pé ó ti ro rẹ̀ púpọ̀ òun lè jẹ́ èèyàn. Tó o bá fàsìkò rẹ̀ ṣeré.
Don't waste your time this morning.
O lè gbàdúrà lẹ́yìn kọ́ lọ́wọ́ dáríjì.
You can pray this morning for forgiveness.
O ti jayé.
You have enjoyed your life so much.
Jayé.
You have enjoyed lottery.
Owó tó yẹ kó o fi ṣeré o ti fi gbádùn.
What is supposed to have make it in life, you have wasted it to enjoy.
Ọwọ́ rẹ̀ nìkan ti ń ṣeré.
You are still waiting For.
Inú rẹ̀ ò dùn sí.
How do you want to make it?
Kí ló tó ń fẹsẹ̀ halẹ̀ lásán?
Why are you just murmuring?
Kí ló fẹ́ gbà ń bẹ̀?
What do you want to gain there?
Kò sí tó fẹ́ gbà ń bẹ̀.
Nothing to gain.
Torí pé ò ń kan Jésù mọ́gi lẹ́lẹ́kejì.
Because you crucified Jesus Christ second time.
Wẹ́sẹ̀ kejì.
Let's say the chapter 2.
Kí ẹ̀yin kí ó má ṣe fi ìgbà ayé yín yòókù wà nínú ara mọ́ sí ìfẹ́kúfẹ̀ẹ́ ènìyàn bí kò ṣe sí ìfẹ́ Ọlọ́run.
That he no longer should live the rest of his time in the flesh to the lust of men, but to the will of God.
Ìfẹ́kúfẹ̀ẹ́ ènìyàn nínú ara.
Lustness In your flesh.
Ẹni ara.
Flesh.
Ẹ rí nígbàkigbà tí nǹkan bá kàn án.
Anytime when something happened,
Ẹnìkan sọ̀rọ̀ burúkú sí i.
somebody said something to me.
Ẹnìkan bu.
See some say something.
Ẹran ara ó máa bínú.
The lust of flesh will be annoying.
Ẹni ara ó máa bínú.
The flesh will be annoying.
Ara rẹ̀ ò ní balẹ̀ mọ́.
He won't be able to stay
Nítorí pé kò lè gba nǹkan kan mọ́ra.
because he cannot adapt that kind of thing.
Ẹnjìníà fi kékeré sọ́ni ọmọ yìí ni.
Engineer will need more volume.
So kò ní lè gba nǹkan mọ́ra.
He will not be able to accept that
Ìgbà tí ò bá lè gba nǹkan mọ́ra,
when he can no longer cope with it.
ó máa wá máa bínú òdì.
He will begin to fight anyhow.
Ìbínú rẹ̀ yẹn.
That annoyance,
Ẹ wàá mọ̀ pé ṣé èèyàn lélẹ̀ sá.
do you know it can pull you down?
Sára àwọn tí Jésù gbàlà rèé.
Is it part of those who saw Jesus?
Àwa máa ṣe àfiwé àfiwé.
It will now be saying all sorts of things.
N tó ti pẹ́ tipẹ́ tipẹ́.
A very long time.
Wọ́n máa jọ ìrẹ̀mọ́ tí ń bẹ́ẹ̀ lẹ̀.
It will now bring into what is on the ground.
Ẹni ara ni.
That is flesh.
Ẹni ara ẹ̀ nítẹ̀lọ́rùn lórí ohunkóhun.
Flesh doesn't have happy on anything he has.
Ẹni ara máa ń fẹ́ jogún ti èèyàn mọ́ tiẹ̀.
A flesh always jealous someone.
Ìgbàkigbà tó bá fowó lẹ̀ ń gbà kúrè.
Whenever they put money down, the flesh will not be happy with it.
Inú ẹ̀ lára ò ní dùn. Á ní sọ nìkan ni.
And you say, "Is it only you?
Òun ló ń so prayer.
Is it one do this?"
Àwọn awọ ẹnìkan kó máa ṣàdúrà.
And they now said somebody should do it.
Ẹni ara ó máa bínú.
It will be annoyed with that person.
Wọ́n fún un ní Sunday school.
They gave someone Sunday school.
Wọ́n fẹ́ nìkan ní wàásù.
They gave someone to preach.
Ẹni ara ó máa bínú.
The flesh will begin to react because it's still in that kind of lust of flesh.
Torí pé ó sì wà nù fẹ́kúfẹ́. Ìfẹ́kúfẹ́ ènìyàn.
The kind suffering of life, not the suffering of God.
Kì í ṣe ìfẹ́kúfẹ́ Ọlọ́run. Tá a bá nífẹ̀ẹ́ Ọlọ́run, ìfẹ́ èèyàn ó dùn ní fún wa.
If you love God, the love of God will be easy for us.
Ẹni tó nífẹ̀ẹ́ èèyàn tí ò nífẹ̀ẹ́ Ọlọ́run, wọn ò kì í pẹ́ lójú ọ̀nà yìí.
Somebody who loves someone that doesn't love God, they don't last on that road.
Wọn ò kì í pẹ́ lójú ọ̀nà òtítọ́.
They don't last on the truth road.
Wẹ́sẹ̀ kẹta.
Let's say the chapter 3.
Nítorí nígbà tí ó ń kọjá tí ó tó fún ṣíṣe ìfẹ́ àwọn kèfèrí, rírìn nínú ìwà wọ̀bìà, ìfẹ́kúfẹ̀ẹ́, ọtí àmupara, ìréde òru, kíkó ẹgbẹ́ ọ̀mùtí. Ẹ̀yin tẹ́ ń lọ club, ẹ nawọ́ òkè. Ẹ̀yin là ń bá wí bí ẹ̀ ń kó ẹgbẹ́ ọ̀mùtí.
Those of you who like to drink, Are they the kind of people that we should be seen with you?
Sáwọn ẹlẹ́ka mọ rí pẹ̀lú yín. Ẹgbẹ́ ọ̀mùtí.
People who drink.
Ẹgbẹ́kẹ́gbẹ́ tí wọ́n ń bà wá rere jẹ́.
What kind of life that's what?
Irú àwọn ọ̀rẹ́ rẹ wo lo ní?
What type of friend do you have?
Fọ̀rẹ́ rẹ hàn mí kí n lè mọ irú tó jẹ́.
Show me your friend and let me know who you are.
Bọ́tọ̀ ò lọ́rẹ̀ẹ́ gidi.
But you don't have a good friend.
Ẹgbẹ́ ọ̀mùtí ló ń kó.
People who drink around.
Òǹkẹ́gbẹ́ ọ̀mùtí.
Association of drunkards and drunk with Banqueting abominable adulteries.
Àti ìbọ̀rìṣà. Tí ń ṣe ohun ìríra. Bọ́ tó bá wo ohun tó ṣẹlẹ̀ ń bí.
When you see what happened here,
Ìwà wọ̀bìà kúnú ayé àwọn èèyàn.
Adulteries, abomination and adulteries.
So ti rí bí àwọn èèyàn ti ń jowó àtíkè rí.
You see where someone is talking about powder.
Wọ̀bìà ní wọ̀bìà. Bàbá yìí sọ̀rọ̀. Ah, bàbá ọmọ tó máa wọ̀bìà. Ah,
Ẹ bá ń sọ bàbá Onífádé. Eh? Okay, sir.
Wọ̀bìà.
Lasciviousness.
Now ìwà wọ̀bìà.
Lasciviousness.
Ìwà wọ̀bìà.
Lasciviousness.
Kì í ṣe tó dára.
It's not what is good.
Ẹ sá gbà bá máa ṣe sọ. Ẹ gbà máa ṣe sọ.
Lasciviousness.
So kì í ṣe tó dára nínú ìrìn àjò yẹn.
It is not what is good in your journey.
Ìwà wọ̀bìà ni ó jọ lọ bá
The lasciviousness will make you lost.
Èló lẹ ra chain yìí?
How much is your chain?
O mọ bí ẹ ti ń ta rẹ̀.
Do you know where they sell it?
Nítorí ẹ kó béèrè ni pé kó júwèé bẹ̀ fún ọ tó bá fẹ́ lò.
I will just tell him to send it to show me where they are selling it. I can go there.
Ìgò ojú yìí mọ̀ lágbára.
Your glasses is powerful, oh.
Bàbá àṣẹ bọ.
Baba Shevo.
Èló lẹ ra ìgò ojú yìí?
How much is your glasses?
And then ó mọ bí ẹ ti ń tàgò.
You know where they are selling it.
Wọ́n bí a ní.
But lasciviousness.
Tó bá sì yẹn tán.
After doing that, I need that your powder.
A ní àtíkè tẹ ẹkùn yìí. Èló lẹ rà ná?
How much did you buy it?
Ìwà wọ̀bìà.
Lasciviousness.
Gbogbo ohun tó torí ẹ̀ wá sí ṣọ́ọ̀ṣì.
Everything that they came to this church.
And then tí wà yẹn bá ń bẹnu ayé yàn.
And if you, that kind of behavior in your life, that kind of feelings will be in your life.
Ìfẹ́kúfẹ̀ẹ́ wà wọnú ayé yàn. Ọtí àmupara.
Drinkiness.
Bó mu minerals.
If you drink minerals, Nine, you will drink nine.
Mẹ́sàn-án ni ó mu. Ó nìkan.
Just one person.
Wọ̀bìà ní.
Lasciviousness.
Níjó ni ó tó rí mu.
And when will you get it again?
Tó bá dé party, yóò máa jẹun bí ajá.
When you get to a party, it will hit as if you can eat Lasciviousness.
Wọ̀bìà ní. Ẹ̀yin tẹ̀ ń jẹ ìgbàdo káàkiri ojú títì.
People you hit make corn around the world. Lasciviousness.
Ẹ wọnú mọ́tò.
Inside the vehicle, you'll be eating all in the vehicle.
Ẹ mọ ọdún gbàdo jẹ́ wọ̀. Kì í dẹ́ ṣe mọ́tò tiẹ̀, mọ́tò èrò wà ní.
Not your own, it is a public transport.
Gbogbo òórùn ẹnu gbogbo àwọn yẹn ni ó máa kó gbàdo ẹnu.
Everything will perceive what you are eating.
Ṣùgbọ́n torí pé wọ̀bìà wà nínú ayé ẹ̀.
Because you have large covetousness, you don't love God.
Kò fẹ́ràn Ọlọ́run. Kò mọ́túmọ́ Ọlọ́run.
You don't know how to greet God.
Olúwa wa sọ fún yín pé ìríra ní gbogbo nǹkan wọ̀nyí.
And God tell him that all these are banqueting and abomination.
Ẹ wo ẹsẹ̀ kẹrin.
Let's see.
Èyí tí ó yá tí ó yà wá lẹ́nu pé ẹ̀yin kò bá wọn súré sínú irú àṣejù ìwà àwọn kèfèrí wọ̀nyí tí wọ́n sì ń sọ̀rọ̀ yín ní búburú.
Wherein Wherein they think in strange that you run not with them to the same excess, not speaking evil of you.
Ẹ ṣe tí àwọn ará ayé ń ṣe.
You are not doing what people at home are doing,
But wọ́n ń sọ̀rọ̀ yín búburú.
but they are talking bad about you.
Ẹ ṣe ìwà burúkú tó ń wù.
You are not doing bad, but they are talking bad about you.
But wọ́n ń sọ̀rọ̀ yín láìdáa. Wẹ́sẹ̀ karùn-ún.
Let's sit down.
Àwọn ẹni tí ó jìyìn fún ẹni tí ó múra àti ṣe ìdájọ́ ààyè ohun òkú.
Who shall give account to him that is ready to judge the quick and the dead?
Ó ti rí ní tó ń ṣẹlẹ̀ níbí.
See what happened in chapter.
Paul àpò ẹ Pétérù ń wàásù ìrere.
Peter preached the gospel.
Ó ń sọ nípa òtítọ́ tó yẹ kéèyàn mọ̀.
The gospel that you need to know.
Ó ń sọ nípa agbára tó yẹ kéèyàn ní lórí ẹran ara.
The power you must have over the flesh.
Àwọn kan rárá ni ò jẹ́ káyé wọ́n bá lànà pàdé.
Some people, it is the flesh that is disturbing their life.
Kì í ṣàjẹ́, kì í ṣoṣo.
It is not the witch. It's not the wizard.
Wọ́n ní ìmọ̀ láti mọ́ ní wàrà wàrà jù wà àwọn ará kúnnú ayé wọn.
But they have this kind of life in their life, but they don't.
Gbogbo nǹkan náà mọ́ rí àti sí.
They always relax on everything.
Gbogbo nǹkan náà máa ń gbìyànjú láti sọ̀rọ̀.
Everything they do is what their body will relax to.
Ìdáláre ara wọn.
They love to fight, fighting within each other.
Ìdáláre ara wọn. Wọ ẹsẹ̀ keje.
Let's see the verse 7.
Ṣùgbọ́n òpin gbogbo ikú sí ó kù sí dẹ̀dẹ̀. Nítorí náà kí ẹ̀yin kí ó wà ní àìrékọjá kí ẹ sì máa ṣọ́ra nínú àdúrà.
But the end of all things is at hand. Be ye therefore sober and watch unto prayer.
Òpin gbogbo kù sí dẹ̀dẹ̀.
End of everything is getting near.
Ayé ò ní pẹ́ tán mọ́.
The end will soon end.
Olówó olówó wà kú.
If you have money or not, you will die.
Ó ga ọ̀gá wà kú.
You are tall or not, you will die.
Olókìkí olókìkí wà kú.
You are famous or not, you will die.
Ọ̀ tó bá kú, kí ni ó jẹ́ gbẹ̀yìn ayé ẹ̀?
If you die, what will be your gain?
Kí ni ó jẹ́ gbẹ̀yìn ayé ẹ̀?
What will be the gain of your life?
Àwọn kan èèyàn náà máa ń wá wá nínú ìjọ.
People, they always come to look for somebody in the church.
Olùṣọ́ náà máa ń wá wá.
They come to look for the prophet, the opportunities.
Àǹfààní náà máa ń wá wá. Tó o bá ń wá yẹn wá, ò ní pẹ́.
If you come because of that, you will not last.
Ò ní lè pẹ́ nínú ìjọ.
You will not last in the church.
Ò ní lè pẹ́ nínú òtítọ́.
You will not last in the truth.
Ò ní fi Jésù láàyè láti ṣiṣẹ́ nínú ayé ẹ̀.
You will not give Jesus Christ to work in your life
Torí ojúṣe Jésù ti gbé lórí ẹnìkan.
because you have given the what Jesus supposed to do to someone.
Nítorí kí Jésù dáhùn sí.
What Jesus you answer to.
Nítorí kọjá ìdáhùn fún Jésù nínú ayé rẹ̀.
What should be the judge answer in your life? You have given it to your husband, to your wife.
O ti gbé lórí aya rẹ̀. Tó bá wá ń ṣe irú eléyìí.
If you are doing things like this,
Tó ń sọ̀rọ̀ nínú àdúrà gbígbà.
are you careful in prayer?
Ǹjẹ́ o lè gbàdúrà dáadáa?
Can you pray very well?
Wẹ́sẹ̀ kẹjọ.
Let's see the verse 8.
Wẹ́sẹ̀ kẹjọ.
Let's see the verse 8.
Ju gbogbo rẹ̀ lọ.
After all, above all things,
Ju gbogbo rẹ̀ lọ. Ẹ ní ìfẹ́ tí ó gbóná láàrin ara yín.
have fervent charity among yourselves.
Ebi ń pa ẹnìkan.
Someone is hungry.
Ṣàánú fún un.
Help him or her.
Ìyà ń jẹ nìkan.
Somebody is suffering.
Ṣàánú fún un.
Assist the person.
Ojú ń pẹ́ nìkan.
Somebody is moving.
Ràn lọ́wọ́.
Help him.
Ara tó lọ ran àwa sí ayé ni.
It's part of what God sent us to do.
Ṣùgbọ́n lónìí, ìrànlọ́wọ́ yẹn, wọ́n á sọ di wàhálà mọ́ lọ.
But today, that help, they turn into somebody else, something else.
Ìmí à sọ pé
Some people will even say,
kì í ṣe ẹ̀yìn tọ́nà yín jùmọ̀ sọ yìí o.
"This is work I'm doing. Oh.
Mo mọ̀ bọ́dọ̀ orílẹ̀-èdè ṣe rí.
I know this work is.
Ó yé mi dáadáa.
I understand."
Fún àpẹẹrẹ, àwọn tó ń wá láti ìyànyà ọ̀nà Ìwó Road.
People that came all the way from Iwo Road,
Tí wọ́n bá fẹ́ wọ mọ́tò dìbò wọ mọ́tò padà.
before they get here, that is fucking expensive.
Owó yẹn máa pọ̀. Ẹ̀yin kọ́ mọ̀ bá wí.
You are not the people I'm talking And people came all over farther than I understand them.
Àwọn kan ní wọ́n jìn jù bẹ́ẹ̀ lọ. Understand. Ṣùgbọ́n àwọn kan wà.
But some people, they live in Apete.
Apẹtẹ ń bí náà ń gbé. Wọ́n á ní mi ní lọ ṣọ́ọ̀ṣì ní
They said, "I'm not going to church today."
ọ̀sẹ̀ 3 sí ìsìn.
3 weeks now.
Màá wò bóyá dájú ọkàn tiẹ̀.
I will see whether prophet will ask of me.
Mi ní mọ̀ pọ̀ wà torí tó fẹ́ gbà ò rí gbà.
I won't know whether you come because what you are looking for.
Àwọn yẹn kọ́ mọ̀ ń wá mọ́ o.
Those are not the people I'm looking for.
Àwọn tán fẹ́ sin lọ́run.
People who are ready to serve God.
Wọ́n fẹ́ ní encounter pẹ̀lú Ọlọ́run.
They want to have a encounter with God.
Kọ́lọ́run ó dáhùn sọ́rọ̀ wọn.
They want to know what they know their God.
Kọ́lọ́run ó yà wọ́n lẹ́nu.
God should surprise them.
Kó bùkún fún wọn.
God to help them.
Kánà dédé débì.
When they get here, and they say, "Hallelujah."
Kán ní ẹ bá mi hallelujah. Daddy.
Daddy, God has answered my prayer.
Ọlọ́run ti dá mi lóhùn. Ẹ wá wo mọ́tò mi ń ta.
Come and see my car outside.
Ẹ wá lé mi, mo fẹ́ kẹ́ wá lé mi.
Come my house, come and see.
Màá wá ṣàwàdà pé ṣé ṣe lé bẹ́ẹ̀.
And I will say, "I hope it's not those face me and face you."
Lọ́wọ́ daddy lé gidi ni.
I went get the house.
Màá kàn rí lé yẹn báyìí.
And I will see that house.
Màá rá wọn Gerard.
And I will see Gerard.
Aluminium tó wà.
Aluminium.
Màá fẹ́ débẹ̀.
And you like to come there.
Irú àwọn tẹ̀mí ń wá lọ́mọ ìjọ Èmi ò wá àwọn afàsìkò ẹni ṣòfò
Those are the people I'm looking for. I don't want people that waste time.
Èmi ò wá wọn o.
I don't look for people like that.
Àwọn tó ń wá èèyàn kọ́ mọ̀ ń wá mọ́.
People who are ready to serve.
Àwọn tó ń wá mi kọ́ mọ̀ ń wá mọ́.
Not people that are looking for.
Àwọn tó ń wá Kristi ni mò ń wá.
Those who are looking for Christ, the one I'm looking
Àwọn tí pè mí ó pè é.
Those that my calling will enjoy my calling.
Jẹ́ kí n ṣàṣírí kan fún ọ.
Let me tell you one thing.
Tí pè mí ò bá pa wọn kan.
If my calling did not touch some people, they will not be here.
Mi ì lè dá tí mo dà yìí. Mi ì lè ju bí mo ṣe wà tẹ́lẹ̀ lọ.
I will not more than this.
But every day mo ń grow sí.
I'm growing in the spirit every day because my calling touches some people.
Torí pé mi ń pa wọn kan. Kí ló dé tí ò pé wọ?
Why is it not you?
Tó torí ẹ̀ wá ni òjò pé ọ.
You that is here today, why?
Ọjọ́ kan yóò kàn mí.
The first day, what is on the ground?
Kí ló wà nílẹ̀ tó fẹ́ kàn? Mo ń bí ọ ni kí ló wà nílẹ̀?
What is on the ground for you?
Kò sí nǹkan kan lẹ̀ o.
Nothing on the ground for you.
N tó wà nílẹ̀ ni kó o tap agbára Ọlọ́run.
What you need is to tap the power of the Lord.
Kó o fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀.
Touch his clothes so that your life can change.
Kọ́rọ̀ rẹ̀ ó nítumọ̀. Kọ́rọ̀ rẹ̀ ó já sáyọ̀.
So that you can become wealthy.
Kọ́rọ̀ rẹ̀ ó já sí dùnú.
You can become someone in life.
Ẹnìkan sọ pé sọ́dọ̀ rẹ̀ bàbá Sẹ̀lẹ̀ gospel tí wàá ń ṣe mọ́tò.
Somebody said, Is Baba Sele Gospel doing his car in your place?
Àkàntì ẹ̀ gbọ́pọ̀dọ̀ ẹni tí ń ṣe mọ́tò.
We don't even know the person that who said that.
Ó yẹ kó o ti níbi 5 million lọ́wọ́.
He must have been rich by now.
Ìwà bá ń bí wọ́n ni pé kí ni mò ń tà?
And now ask them, "What am I selling?"
Bẹ́ẹ̀ ṣe wọ́n sùn mò wọ́n sùn.
I'm hustling like you.
Mo múra síṣẹ́ mi kí n má bàa expire.
I'm a hustler as well, not to be expired.
Torí mo mọ̀ pé tí n bá múra síṣẹ́ màá expire.
Because I know if I don't hustle very well, I will expire.
Mo ronú lójúmọ́ ọ̀nà tí mo lè gbà.
I'm thinking of where how I can do it.
Tí n fi ní kú sọ́nà bí èéfín.
That I will not die like a flame.
Wọ́n tó ń lọ ń bá yẹn sọ.
Listening to what he was telling the Listen, oh, it might be truth, it might be lie.
Wàá mọ̀ gbọ́ o. Ó lè jó òótọ́. Ó lè jẹ̀rọ. Ó ti rí báyìí.
Did you see that?
Tẹ́yìn kan bá dédé gbọ́rọ̀.
When you hear something, you don't digest it before what you hear.
Ẹ ní ronú sí tẹ́ ẹ gbọ́. Ẹnìkan ní daddy.
Somebody said, "Daddy, I heard something."
Mo gbọ́ nǹkan kan o. Mo ní kí ló gbọ́?
What did you hear?
Wọ́n ní ìkan nínú àwọn òṣìṣẹ́ yín.
They said one of your staff, workers, he gathered money.
Ó ti kó owó ńlá jọ. Bó ṣe kó owó yẹn jọ.
After gathered the money, wanted to go and do foundation.
Ó fẹ́ lọ sí foundation. Ó wá fi lu ẹnìkan.
And he now asked somebody,
Ẹni tó ti kú òǹbí.
somebody who has left this place.
Kí ló tẹ̀ ń purọ́ mọ́?
"Why are you lying?
Ṣé ẹ fẹ́ dọ́run kẹyìn ayé
You don't want to get to heaven.
Ń tẹ́ ẹ̀sìn bẹ́ẹ̀.
What you are not, where you are not."
Ìmílẹ̀ tó sọ bẹ́ẹ̀.
One said that.
Mo wá ní kẹ́ni yóò dákẹ́.
And I said, "Kept quiet."
Mo ní irọ́ náà ń pa.
He's a liar.
Ẹlẹ́ni yẹn fún mọ̀ràn pé Má ti lọ ṣe tiẹ̀ o.
That one gave an advice. Don't go there right now.
Má ti lọ sílẹ̀ tiẹ̀ o.
Don't go there.
Dúró dẹni kejì rẹ.
Wait for the second person.
Kí ló dé tíyàwó mi ò dúró?
Why did my wife did not wait
Èkejì rẹ̀ kó tó lọ kọ́lé?
for the second one to go and build his own house?
Ṣé mọ́jọ bí wọn ni?
They get back at the same time.
Kí ló dé tèmi ò dúró?
Why didn't daddy wait for my brother before they build my own house?
Àwọn ẹ̀gbọ́n mi kan kọ́lé ní tó kọ́lé. Kí ló dé ń gbà ìkejì ìyàwó mi fẹ́ marry?
Why is it that my twin sister wanted to marry?
Kí ló dé tí ò dòdè ìyàwó mi kó níjọ́ kan làwọn jọ marry?
Why can't she wait for her to marry before she get married?
Ilẹ̀ sọ kí náà ń wí fún yín.
What are they telling you? Are you listening?
Ṣùgbọ́n kan wà.
So somebody, it is where they put you to.
Ibi ẹ bá darí yín sí ni. Ẹ̀yin ò kí ń ro ọ̀nà kejì.
You don't think just one direction.
Ókè, kí ló dé tẹ̀ ń purọ́ mẹ́ni yẹn?
Why are you lying against that person?
Kí lẹ fẹ́ fi ṣe?
What do you want to gain from it?
Kí lẹ fẹ́ gbà mẹ́?
What do you want to gain from it?
Ó ti lọ.
He has gone.
Kí ló tẹ̀ tún purọ́ mọ́?
Why are you lying about him?
Ẹ ṣe fílẹ̀.
Why can't you just leave him?
Kí ló tẹ̀ sọ lójú ẹ̀?
Why can't you talk when he was there?
Ó dẹ̀ mọ̀ mí.
And you know me.
Àwa ń jáde.
When we are going out, and I mentioned it.
Mo wá dọ̀rọ̀ yẹn lẹ̀. Mo ní mo gbọ́ báyìí.
I heard this.
Ìgbà tí mo ní mo gbọ́.
When I said I heard it, the person now explained.
Ẹni ẹ wá explain bóyá sọ. But ẹni tó sọ fẹ́ nìkan.
But the person who told the person, you need to know how he explained it.
Tẹ́ ẹ bá ní bó ṣe bù mọ́. Ẹ ní dọ́run tẹ́ ẹ bá ń bù mọ́rọ̀.
If you are adding to what somebody said, you will not get to heaven. No.
Kò síbi tẹ́ ń lọ o.
You are not going anywhere.
Kẹ́nìkan wá sọ pé ìyàwó daddy ló kó bá daddy.
When somebody says, "It is my wife that said this."
Kẹ́ni kí ló ṣẹ̀ sí daddy?
And they say, "What's happened to daddy?"
Ọmọ ọdún 15 daddy lọ fún lóyún.
Daddy gave.
Kì í ṣe mi o.
Somebody impregnated.
Àwọn daddy pọ̀ mí. So lọ́mọ lọ fún lóyún.
He gave a 15-year-old.
Gbogbo ìgbà ìyàwó máa ń lejú mọ́ daddy.
So all those things now, when I want to repent, my wife was there.
Nígbà mo fẹ́ gba Jésù. Ìyàwó mi wà mí àbí. Ìgbà tó ń fẹ́ gba Jésù.
When he wanted to repent, was I there?
Mo wà ńbẹ̀. Ẹ bó ni ó sì dí mi lọ́wọ́?
So how is it going to disturb me?
Ojú wo ni ó lè tí mi lọ bóbìnrin kan
What will now happen that we now go to and meet another woman?
Ẹ mọ̀ ń tan ayé ni.
But you always deceive yourself.
Wọn níyàwó ló kó bá.
You know the kind of
Ọkùnrin fẹ́ kó bá rẹ̀ ni.
You just want to waste your time.
Níbo ló fẹ́ kó bá mi?
What do you want to meet me?
Tó bá sọ nǹkan fún mi.
If you tell me something, if you said I should not do it, and the God said I should do it, I will not listen to you.
Tó bá ní mọ̀ sí. Tọ́lọ ní í ṣe. Ní dọ́ lóhùn bí
I rather listen to God
Ìwọ tí mo fẹ́ nítorí pé mo lọ́lọ́run.
because I have God.
Ìwọ tó ń gbádùn mi nítorí pé Ọlọ́run ń bẹ pẹ̀lú mi.
You are enjoying me because God is with me.
Wàá ló fẹ́ dí mi lọ láti ṣe ìfẹ́ Ọlọ́run.
You now say you want to disturb me to serve God.
Ìwọ ló ní ṣe èmi ó ṣe tèmi.
It is you that will not will do it. I will do it.
Béèyàn bá dẹ̀ ń bínú nulẹ̀.
If you are in the house with me, we begin to beg them.
A máa bẹ̀ wọ́n náà ni. Mo kàn ń sọ generally, ìyàwó mi ò rí bẹ́ẹ̀ o.
I was just saying it, so it's not real. Oh.
Ṣùgbọ́n tí mo ń sọ fún ọ rèé.
What I was saying is this.
Wọ́n máa sọ pé nìkan ló kó bẹ́ẹ̀ nìkan mọ́.
Don't say somebody said this and this and this.
Ẹ̀ tá a kó bá ti kó bá rẹ̀.
Somebody who has fallen has already fallen.
Ó ti kó bá rẹ̀.
He has already messed up himself.
Tó wá rí ẹni tó yìn fọ́ọ̀fù mọ́ kó bá tán.
Whoever involved in those who accept is they will be carrying the load up and down.
Wọ́n jọ máa ru ẹrù ẹ̀ṣẹ̀ káàkiri. Ó ti rí báyìí.
Did you see that?
Wọ́n á ní kí ló ṣẹlẹ̀?
They said, "What happened?"
Wọ́n á ní ìyá yẹn.
They said that woman, since he get to church,
Wọ́n á láti pè dé ṣọ́ọ̀ṣì. Ó máa ń wá àtúnṣe láàrin àwọn èèyàn.
he always wants peace.
Ẹnìkan wà sọ́nù ọ̀run ara wọn á ní jòló dé ṣọ́ọ̀ṣì.
Somebody will now say, "When did he get to church?"
Ìwọ ti dé ti pé ayé rẹ ò ní túmọ̀.
You have been in this church, your life doesn't have a meaning.
Kì í sọjọ́ tó o dé la fẹ́ kà.
It is not the first day.
Ìgbà tó dé, ipa wo ló nínú ìjọ?
What have you done so far?
Báwo ló ṣe súnmọ́ Ọlọ́run sí?
How close are you to God?
Ta ní ń tòyìn pẹ̀lú lóye?
Who is adding you to with a rank?
Ṣé bólóyè ni bàbá Òǹdó?
Baba Ondo used to be one of the high chief, the most high chief need to pay.
Olóyè ni. Ó fẹ́ gba àdúrà. Ó gbé rọ́gì.
Baba Ondo, Baba Ondo changed the prayer to another thing.
Ọpẹ́ ní dú. Ìdáríjì ẹ̀ṣẹ̀ ní gbàdúrà.
When we are supposed to pray for another thing, you don't know when Baba Ondo was in this church.
Ẹ mọ̀ gbà tó dé ṣọ́ọ̀ṣì. Ó ti wà mí tipẹ́.
Baba Ondo is the most, but Baba Ondo doesn't pray that prayer.
Ṣùgbọ́n nítorí pé kì í gbarú àdúrà bẹ́ẹ̀. Iye bàbá Òǹdó sínú àdúrà yẹn.
His mind wasn't there.
Bàbá Òǹdó máa ń tánṣẹ̀t lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Olóyè nu o.
Baba Ondo like to touch answers.
A lè máa gbàdúrà kí bàbá máa ń tánṣẹ̀t.
When praying, Baba Ondo will pray.
Ẹ̀yin kan náà máa ń rí wọn.
Some people used to see them.
Olóyè ni.
He's a chief.
Ntẹ́ wàá bàbá ni pé ṣé bàbá ń ṣe yahoo?
He's an elder in the church.
Bàbá ò ṣe yahoo.
Baba doesn't do Yahoo.
Àwọn girlfriend tó wà lóńdó náà ń bá sọ̀rọ̀.
Maybe Baba is trying to talk to the.
Tó bá bá sọ̀rọ̀ tán, yóò delete ẹ̀kú tó kò ní ṣọ́ọ̀ṣì.
Baba will delete.
Ìyàwó bàbá gan ọmọ bá ṣe ṣe handset onífíwà báyìí.
Yodo doesn't know how to operate the handset
Torí torchlight mọ̀mọ́ ń lò.
because Mama doesn't use Android.
Kò lè mọ kọ́ńtẹ̀ tó yẹ sí.
He doesn't know how to open the password.
Ṣé ti wà lábàáyé?
Did you see the problem?
Náà ń tẹ́ wàá wò rè.
This is it.
Kí ló dé tó ń mọ irú àdúrà yẹn gbà?
How come Baba Ondo doesn't know how to pray that?
Agbára Ọlọ́run.
A power of God Power of and the move forward of the church.
Agbára mímọ́. Àti ìlọsíwájú ìjọ. Ó parí.
That is it.
Mo wá bá bàbá Òǹdó gbà á.
Instead of Baba Ondo to pray it, Baba Ondo now clear my own too.
Mo wá gba tèmi mọ́. O ti rí báyìí.
You see that?
Náà tó bá wá ń sọ nípa olóyè.
When talking about the elders, Is he not an elder?
Ṣé èso olóyè ni? Olóyè ni.
He's an elder.
Tó bá dijọ́ 8 ni ẹ bá ń gbé fún wa.
Next week, Baba Ondo will pray again.
Mo jẹ́rìí àwọn ọmọ bàbá Ondo ti kọ́ wọ́n ti bá kọ́ nù wí.
Very well.
Bí wọ́n ṣe máa ń kọ́ rèé o, wọ́n ṣe máa ń gbà rèé.
I'm very sure of that.
Wọ́n á máa wo nǹkan kan.
Let's see that.
Bàbá Ondo nìkan mo lè ṣàpẹ láàrin ìjọ àti ìyàwó mi o.
I can only use Baba Ondo as an example.
Ọlọ́ ẹlẹ́dàá o.
My God.
Wọ́n ń fi ọ́ ṣàpẹ kó di wàhálà.
I use an example in problem.
Wọ́n ń fi ọ́ sọ̀rọ̀ kó bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú mi.
If I use an example, you turn it to a problem for me.
Tó o bá sọ fún mi pé ó lọ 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 ni.
You say you go, you go, you go.
Mi ì fẹ́ kó o lọ.
I don't want you to go.
Torí tó o bá lọ, ó ò ní gbàgbé bí.
Because if you go, you will not forget this place.
Kí ló fẹ́ lọ ṣe?
Why do you want to leave?
Mo bá ṣe ń ṣe ń bì.
If it's possible here,
Ara ń dáwọ́ wọn bàtàgbára wá ká.
we can only do whatever we can do.
Kò sẹ́ń dẹrù rẹ nìkankan.
Nobody is giving anybody any problem.
Gbogbo wa ń ṣe nǹkan nínú ìfẹ́ Ọlọ́run.
We do it with love.
Níbo ló fẹ́ lọ?
Where do you want to go?
Kò sẹ́ni tó ń approach ẹ̀ ń bì.
Nobody disturbed you here.
Wọ́n á gbé súnmọ́ ẹ̀mí ọ̀fẹ́ lọ yìí.
If where you are going, they will just ask you to come.
Wọ́n á sọ yà wọ́n sọ pé ẹ di akúrẹ̀tẹ̀.
They will just turn your husband to something else because they want to marry your wife.
Torí pọ́n fẹ́ fẹ́yàwó rẹ. Níbo ló fẹ́ lọ?
Where are you going?
O níbì kan tó fẹ́ lọ.
You don't have place to go.
Jẹ́ ká jọ sin lọ́run.
Let's serve God together so that we can get to where we need to head to.
Ká lè jọ débi tí à ń lọ So fẹ́ débẹ̀.
You want to get there?
Ìfẹ́ gbígbóná láàrin yín.
That kind of hot love.
Nítorí ìfẹ́.
Because of the love.
Ìfẹ́.
The love.
Ìfẹ́ yìí ló borí ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀.
It is this love that conquered the sin.
Wẹ́sẹ̀ ìkẹsàn-án.
Then verse 9.
Ẹ máa ṣe ara yín ní àlejò láìsí ìkùnsínú.
Use hospitality one to another without grudging.
Ok, lásìkò ìbáyìí.
This time around,
Kò sí nǹkan tá a fẹ́ ṣàlejò.
nothing to use as a visitor.
Ìwọ gan òyò.
If you are not even okay.
Débi kó o fẹ́ ṣàlejò.
Doesn't of hospitality.
O ti rí wàhálà tó wà ní báyìí.
Did you see the problem we have?
Kò sí minerals.
No minerals.
Lálẹ́ àná.
Yesterday night,
Ìyá arúgbó kan wá mi wá láti Amẹ́ríkà.
a one woman came from America.
Bó ṣe pè mí lálẹ́.
When she called, I said I don't visit people at night.
Mo lẹ́mi ò kì í ríyàn lálẹ́. Ìyá mi wá ní sí èsì ìyá arúgbó tó ní wá mi wá láti Amẹ́ríkà.
And the mommy now asked, I hope it's not the woman that always comes from America.
Àgbàlagbà ni.
A very old woman.
And then ó wá wá.
When she came,
Ìyàwó mi wá sọ pé kí n jáde sí i.
mommy now said, Daddy should attend to him.
Mo wá jáde.
After that, when we get to that, they've missed their way.
Mo lọ bá wọn lẹ́yìn odò. Wọ́n ti ṣìnà káàkiri. Ìyá ẹ̀ ló fẹ́ ṣe surprise mi lòun ṣe
The woman wanted to make a surprise for that.
Surprise lójú ọ̀nà tó bá mọ̀.
A surprise that I don't know.
Ó wá mọ tó ṣẹlẹ̀.
You know what happened?
Ìyá ẹ̀ wá wọlé.
The woman came in.
Ó wọlé mi ó ń sọ̀rọ̀.
When you entered the house,
Ó ti gbà pé ìṣèlú èbó làwọn wà.
he has forgotten they are not in America.
Bẹ́ẹ̀ làwọn tó ń tẹ̀lé wa.
And people that followed, all the security that followed her, that was at showing signs.
Security àtàwọn tó ń tẹ̀lé wa. Bẹ́ẹ̀ náà ń sọ báyìí náà ń ṣe báyìí. Wọ́n á fọkàn sọ mo ní mọ̀mọ́.
And I said, time has gone.
Time ti lọ Nàìjíríà.
This is Nigeria.
Àwa jáde.
We now come out.
Ó bá mi sọ̀rọ̀.
They spoke with me.
Ó rù mí sókè.
He now came to me.
Arúgbó ni.
He's an old woman.
Ó encourage mi.
He encouraged me.
Ó sọ fún mi pé àwọn gbádùn mi o.
He told me they enjoy my in everywhere I'm known.
Ó ní ní gbogbo Amẹ́ríkà ní gbogbo Canada. Ó láwọn èèyàn ń pariwo mi o.
People are shouting my name.
Ó láwọn group àwọn kan tó wà.
He said they have some certain set of group that enjoy their service.
Táwọn gbádùn mi. Ó bá mi sọ̀rọ̀ tán.
He spoke with me and he left.
Ó wá jáde. Ó nígbà tó wọn kọ́ mọ̀ mí.
He said when he first met,
Ó láwọn ọmọ ń sọ pé kí ni mo lọ sí ń ṣẹlẹ̀.
he said when he first met Daddy, but now they can now see that I'm true.
Ó ní ṣùgbọ́n sí i. Wọ́n ti rí pé tó mo gbé lọ́wọ́. Ó náà ti rí bẹ́ẹ̀.
They have seen it.
Aṣáájọ ń sọ̀rọ̀.
We are talking.
Later mọ́mọ́ yẹn ló ń fẹ́ yàgbẹ́.
They said they want to use the bathroom.
A ti sìn wọ́n débi ẹnu rí bì.
We are already at the road riverside.
Àwọn gbogbo la fẹ́ lọ báyìí.
And I said, where are we going now?
Toilet yín bí ó dọ̀tí.
This toilet is dirty.
Tá a bá ní a máa wọlé lọ.
If you said we should go home, time has already gone.
Time ọ̀ lọ. Mọ̀sá ni ṣé manage toilet bí?
And I said, will you manage the toilet?
Àwọn manage.
And I said, yes.
Mo rí bí ìyá mi.
And I see her as my mother.
Ọmọ tí mo ṣe.
Because
Èmi mo bá fún mi flush gbogbo dọ̀tí yín tẹ́ẹ̀kì flush ní toilet church.
And I flush all the dirty things in the toilet.
Gba mo bá flush ẹ̀ tán.
After doing that, enter the toilet.
Ó wọ toilet. Ìyá yẹn má lè jọ yàgbẹ́ mẹ́.
She managed the toilet like that.
Ìgbà tó yàgbẹ́ mẹ́ tán.
After doing that,
Ẹnu ọ̀nà mo dúró sí yàgbẹ́ tán.
After finish,
Ìgbẹ́ ìyá mi ò rùn sí mi rí.
I've never, my mother's shit has never smelled on me before.
But ìgbẹ́ ìyàwó mi máa ń rùn sí mi o. Bí ìyàwó mi bá sọ máa kùn. Hallelujah o.
Hallelujah.
Hallelujah o.
Hallelujah.
Ṣùgbọ́n sọ wọn pé ìyá mi Ìgbà tó sick, èmi mo máa ń bá gbégbé.
But you know my mother, when she was sick, I'm the one taking care of her.
Màá gbé pò fún máa yàgbẹ́.
I'm the one who take care of everything.
Oorun sí mi rí o.
It doesn't smell at me.
Kò fi gba kánú sí mi rí.
I will never feel bad about it.
Mo wá rántí ìyá mi.
And I remember my mother.
Mo wá fi ilé ibẹ̀ yẹn ran mọ̀mọ́.
And I remember she lived there.
Ní ẹ̀rí lé kékeré tí mo kọ́ fún ìyá mi.
It is the same house I built for my house.
Wọ́n sàsùn ọjọ́ méjì ẹ̀ta ń bẹ̀ kan tó kú.
She slept about three times before she died.
Inú ẹ̀ wá dùn.
I'm happy.
Ẹnu ọ̀nà toilet mo dúró sí yàrá fi yàgbẹ́ tán.
I stepped at the toilet step door before.
Bẹ́ẹ̀ náà rojọ́ ní toilet mi náà rojọ́ sàn.
And the thing was smelling, I did not feel it.
But wọ́n tí mo fẹ́ fà jáde.
What's my point?
Ìfẹ́ ṣe pàtàkì.
Love is very important.
Ó fìfẹ́ hàn sí a.
Show her love.
Àwa náà fìfẹ́ hàn sí.
And we show her love.
Kì í ṣowó la nílò lọ́wọ́ ẹ̀.
It is not her money that we need.
Ṣùgbọ́n ó jẹ́ ká mọ̀ pé n tí mò ń ṣe dára káàkiri àgbáyé.
It makes us to understand what I'm doing is well known.
Tó bá ti rí mi lórí péjì, inú wọn máa ń dùn.
Whenever she check my page, she always happy.
Wá wo ohun tó ń sọ mí.
Let's see this chapter 9.
Ó ní ẹ máa ṣàlejò.
Use hospitality one to another without grudging.
Àwa fẹ́ fomi ṣàlejò. A lọ kó mi jáde.
You give water.
Káwá nípa àlómi ń kọ́ o.
Supposing we don't have water.
Nítorí wọ́n ń sọ fún mi pé kẹ́ ẹ gbàdúrà kẹ́ ẹ kó òun kò tẹ́ wá.
What God is telling you is to pray so that you can move forward.
Kẹ́ ẹ lè máa ṣàlejò láìsí kùnsínú.
So that you can do hospitality without any grudging.
Kẹ́ ẹ bá kó òkò tẹ́ wá yìí.
If you leave this position and you go higher every Sunday, we can be drinking minerals after the service.
Kẹ́ ẹ ga sókè. Every Sunday. A lè mọ mu minerals. Tá a bá ti parí tán. Ọ̀nì kọ̀ọ̀kan minerals kọ̀ọ̀kan.
Everyone will have a bottle of minerals.
Biscuit kọ̀ọ̀kan.
Everybody.
Tàbí ká ní kán bá ṣe ẹ kí la máa ń ra jẹ yẹn náà. Egg tàbí egg roll bo àgbàlagbà.
We can make snacks.
Ẹ̀hẹ́n. Kí la máa ń ra jẹ tá a máa ń lọ yẹn náà? Pẹ̀lẹ́pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyìí. Meat pie. Á nìkan bá wa ṣe.
Yes. We can make snacks after the service.
Ajẹ́njẹ ìfẹ́ nìyẹn.
That is love.
Inú gbogbo ó dùn.
If you are happy because you don't have money, you are looking for money.
Ṣùgbọ́n o ò lò lọ. Ọ̀ ń wówó kiri. Ẹni tó ló lọ.
Somebody who has money doesn't have this week.
Òun ló sì lọ́sẹ̀ yìí. Ó sì lọ́sẹ̀ tí ń bọ̀.
Next week doesn't have.
Tó bá dọ̀sẹ̀ kẹta.
When next week?
Ẹ lọ fẹ́ lo career yín ni.
You say you want to use my career.
Career tó ti la lọ́rẹ̀.
Like that is dead already.
Ah, alógo mi lọ́fẹ́ lò.
These people.
Ah, àní daddy. Every Sunday minerals. Mi ní lọ mọ́.
I say that it is every Sunday that we drink minerals. I'm not going again.
N lọ́jọ́ fi minerals bá tèmi jẹ́.
I will not let them use minerals.
Bí mo ṣe mu minerals mọ́ lọlẹ̀ sí.
As I'm drinking minerals, my glory and the sense is not coming.
Bẹ́ẹ̀ ni mi ò tà. Wọ́n ń lò mí ni.
And they are using my brain.
Mo rí wọn lọ́nà àwọ̀tán náírà ni.
I saw some people in Awotan yesterday.
Ọ̀tọ̀ ni mọ́tò tí mo rí di wọn.
He's using another cow.
Minerals àti.
They say, you see the outcome of the minerals we drink.
Mo tún rí wọn jẹta.
And I saw them 3 days ago with another vehicle.
Ọ̀tọ̀ mọ́tò tí mo tún rí. Ìjárun.
50 days ago, they are counting the number of the vehicle.
Mọ́tò ní ń kà. Yóò wá gbé lórí minerals.
They will now put it on the minerals.
Bọ̀dọ̀ pé ẹnì kọ̀ọ̀kan ló dìde láàrin yín.
It is one person that rises up to be doing it.
Ló lóun fẹ́ ká mọ́ kọ́ máa ṣe. Jẹ́ n sọ fún ọ.
Let me tell you.
Wọ́n ti lọ sí Surprise láàárọ̀ yìí.
They will have gone to ShopRite this morning to get it for us.
Wọ́n á ti rán wọn pé kán lọ rà wá. Tán bá fi rà dé, a máa jẹ́ àmú minerals.
When they get it, we heat it and drink the minerals.
Tó bá tiẹ̀ kú wákàtí kan tá a parí tàbí wákàtí kan àbọ̀.
This time that we have, but we are looking for money
Wọ́n tún lè rà wá. Because ẹni ìbùkún ni wá.
because we are a blessed person.
Ẹni tó bá ní ìbùkún ni mo ń ṣàlejò.
It is somebody who is blessed that is always giving.
Olúwa sọ pé ẹ gbọ́dọ̀ jẹ́ ní ìbùkún.
You must be a blessed person
Kẹ́ ẹ lè mọ ṣàlejò láìsí kùnsínú.
so that you can do hospitality without any grudging.
Ìyá ọkọ yín wá gàrí nìkan ló kù.
Your in-law came, he only drink gari
Bẹ́ẹ̀ lọ́kọ́ ń sọ pé kí la fẹ́ sí mọ́mì lálejò.
and said, "What do we have to give our mommy?
Ìyàwó ń sọ pé kí la fẹ́ jẹ lálẹ́.
What are we going to eat overnight?"
Tán bá lọ kí la fẹ́ jẹ.
So when they leave, what are we going to eat?
Ṣé ẹ̀ ń gbé kùnsínú máa wà mẹ́?
That is not love.
Ẹni tí ò ní bùkún ò kì í ṣe.
Somebody who is not blessed, they don't help.
Wọn ò kì í ṣàánú. Wá wo ohun tí mò ń sọ ni pé wọn ò kì í ṣàlejò.
They don't do hospitality.
Wá wo ẹsẹ̀ tó tẹ̀lé.
Let's see the chapter 10.
Bí olúkúlùkù ti rí ẹ̀bùn gbà.
As every man hath received the gift,
Lóṣù ẹ̀bùn wo ló ní?
This month, which gift did you receive?
Bí olúkúlùkù ṣe rọ́nà lọ.
As every man has received this week, what gift did you receive?
Lọ́sẹ̀ tí ó parí ìta. Ẹ̀bùn wo ló ní? Wàá mú ìdá mẹ́wàá tọrẹ wá.
You will bring your tithe and offering.
Wàá tún wá wo ẹnìkan tó lè ràn lọ́wọ́.
You now look at somebody that you can assist.
Àwọn kan ìṣẹ̀dá mẹ́wàá tọrẹ náà ṣe há sọ́nà.
Some people doesn't pay their tithes and offering.
Wọ́n á nílé ni wọn ò ní ní lọ́la.
They will have today, they will not have tomorrow.
Ìbùkún wà lónìí kò ní sí lọ́la.
They will be blessed today, they will be blessed.
Àwọn jẹ gbogbo ẹ̀ papọ̀ ni.
They will finish everything at once.
Wàá wá wo ẹnìkan tó lè ṣe lò.
Then you now look at somebody you can assist.
Bó o ṣe rí kíni gbà ẹ̀bùn.
The present you receive,
Bí olúkúlùkù ti rí ẹ̀bùn gbà.
as every man has received,
Bẹ́ẹ̀ ni kí ẹ máa ṣe ìpínfúnni láàrin ara yín.
the gift even so minister the same one to another.
Ìgbà míì tí bá nìní ṣe mọ́.
At times when I said I'm not doing again, I will just have mercy again.
Àánú ó tún ṣe mí. Ẹ̀yin kan ẹ̀ wá Sunday school.
Some people doesn't come to Sunday school.
Ẹ lè mọ ohun tó ṣẹlẹ̀.
You don't know what happened.
Ẹ̀yin tẹ́ ẹ wẹ́ mọ́ sọ fún wa.
Those people who came, don't say anything.
Mọ́ sọ fún wa o.
Don't tell them what happened in Sunday school.
Báàsó ló mú ọwọ́ ọ̀gbọ́dọ̀ sọ fún un.
Don't tell them what happened in Sunday school.
Ẹnìkan ní mummy.
Somebody said, "Mommy, when is our time?
Ìgbà wo ni ọkàn wa? Kí ló fẹ́ kàn ọ́?
What is your time?
Kí ni?
What?
Ṣé omi àbí kí ni?
Is it water or, or only water?
Omi yàsímà àbí kí ni?
What?
Màá kàn tẹ̀ sọ, a máa sọ mi kan lẹ́nu jọ́ ìta yìí.
We are going to do one water.
Omi òkun láti sọ mi yẹn.
We use the red sea.
Màá dẹ́ gbàdúrà sí i
I will pray to it
ní fún bí odidi ọjọ́ 7.
for good 7 days.
Ẹ̀yin tẹ̀ wọ́n Sunday màá wá fún.
It is those who come on Sunday that I will give it to.
Mo fẹ́ ní mo fẹ́ kẹ́ ẹ rówó lọ, kẹ́ ẹ lówó.
I want you to make it in life.
Mo fẹ́ kẹ́ ẹ jẹ́yàn.
I want you to become someone in life.
Ó ní ẹ pín fún ara yín láàrin ara yín.
As every man has received the gift, even so minister the same to one another.
Wà á ní ẹnu máa tó ká daddy.
Daddy will soon see himself.
Ìwọ lẹnu máa ká, kìí ṣe mi.
It is you, not daddy o.
Wọn aná ti bẹ̀rẹ̀ o.
They started again.
Wọ́n náà wo náà ní ṣọ́ọ̀bù.
They said they want to help your shop.
Náà wo náà ní sí ọwọ́.
And who are the people working?
Náà wo náà ń tajà.
Who are the people selling?
Bíbélì tí mò ń tẹ̀lé rẹ̀.
The Bible that I follow,
Wọn alẹ́nu máa kàn.
it is one that will teach us.
Wọn á ní tí mò ń dùn àlọ́dọ̀ daddy rẹ̀.
This is the vehicle.
Ó ti bẹ̀rẹ̀.
It has started again.
Ní tó ṣe lọ́sẹ̀ lóṣù tọ̀lọ̀ tó tẹ́.
What he did last week that he messed up.
Ní tó ṣe lóṣù tọ̀lọ̀ tó káwọ́ tán fi ogún sákò ṣọ́ọ̀ṣì.
What he did sometimes ago that he gave people money.
Àwọn á ní ó ti bẹ̀rẹ̀.
He has started again.
Ó ti bẹ̀rẹ̀.
He has started again.
Wọn á ní wọ́n lọ́n yọ daddy kó nu wàhálà tó kọ́.
Ah, may God save daddy from.
Ìwọ ló kó rẹ́nu wàhálà, kì í ṣe mi.
You are the one that God will rescue.
Wo tí Bíbélì wí bí.
Listen to what Bible say here.
Ẹ máa pín láàrin ara yín.
As every man has received the gift, even
Bí kíni bí ìrìjú rere tí ó ní kíni.
As a good steward of the manifold grace of God.
Tó ní onírúurú oore ọ̀fẹ́ Ọlọ́run. Onírúurú ìbùkún.
Manifold grace.
Ìwọ lọ́kàn lórúkọ Jésù.
It is your time. Amen.
Ó ti rí n tó wí.
You see what he said here?
Tó ní onírúurú.
Manifold grace.
Ẹni tó ní ìránṣẹ́ tó ní ìrìjú rere.
Steward of the manifold grace of God.
Bí ìrìjú rere. Ó ńlá ṣe ń ṣe.
That is what we are doing.
Kò sí nǹkan méjì mẹ́ẹ̀.
There is nothing.
Kò sí nǹkan méjì.
There is nothing why we are doing it.
Jẹ́wọ́ náà fẹ́ join.
Did you want to join the stewardship?
Ó fẹ́ join àwọn tí wọ́n mọ̀ ṣe báyìí.
Did you want to help people?
Àbọ̀ fẹ́ join àwọn tí wọ́n mọ̀ gbà.
Or you want to join people that will be receiving?
Èwo lo fẹ́ mú mẹ́?
Which one? Do you want to be giving or you want to be receiving?
Ìrìjú rere lèmi. Ìrìjú rere ni mí.
Steward, good steward.
Mo gbọ́dọ̀ pín fáwọn èèyàn.
Good steward of manifold.
Nínú tọ́lọ́ ń ṣe fún mi ní oṣù tó kọjá, lọ́sẹ̀ tó kọjá, lọ́sẹ̀ yìí náà.
Out of what God did for me last week alone, This week
Bí ìrìjú rere ṣe mọ́ ronú nù.
is a still manifold good, but good manifold.
Bọ̀tọ́ ìbá ṣe ìrìjú rere. A ní wọ́n ṣe kánjọ́ ni wọ́n tẹ́.
And a week we soon.
Wọ́n ṣe kánjọ́ ní Ọlọ́run ló yọ wọ́n.
They did one over last time.
Wọ́n ṣe kánjọ́ ní wọ́n fẹ́ lu ẹ̀wọ̀n.
They did one over the last time.
Wọ́n ṣe kánjọ́ ní Ọlọ́run ló yọ wọ́n.
They did one last time.
Ẹni tí ń yọ mí náà ló ní máa ṣe.
It is God who saved me that said I should be doing it.
Ẹni tí ń yọ mí ló ní tẹ̀síwájú.
The person who helped me out is the one who said I should continue.
Mo lẹ́ni tí mò ń bá ṣe, mo lẹ́ni tí mò ń bá sọ̀rọ̀.
I have somebody who I talk to, who I speak with.
Mo lọ́lọ́run tó ju èèyàn lọ.
I have God who is more than a man.
Mo lọ́lọ́run tí máa mú mi borí.
I have God who made me conquer all the time.
Ó ṣàánú àánú mú problem.
I help and help as a pro.
Ọlọ́run ó pàpà mú ọ borí.
God will make me conquer.
Wọ ẹsẹ̀ tó tẹ̀lé.
The chapter 10,
Bí ẹnikẹ́ni bá ń sọ̀rọ̀.
11. If any man speak, if any man speak, let him speak as oracle of God.
Bí ẹnikẹ́ni bá ń sọ̀rọ̀. Kí ó máa sọ̀rọ̀ bí kíni? Bí Ọlọ́run. Irú ọ̀rọ̀ wo lo fẹ́ kó jáde lẹ́nu Ọlọ́run?
What thing do you ought to expect from God?
Ọ̀rọ̀ àánú ni.
It's a magical word.
Ọ̀rọ̀ ọ̀fẹ́ ni.
Love.
Ọ̀rọ̀ ìbániwí.
God caution. The caution.
Ìbániwí kẹ́ ọ̀bá yẹn. Ọ̀rọ̀ ìrúnisókè.
God that will put up.
Irú ọ̀rọ̀ tí máa ń jáde lẹ́nu Ọlọ́run yìí.
That is what God speak out.
Ọ̀rọ̀ ẹ̀ka àánú ọmọnìkejì.
God will have mercy upon you.
Irú ọ̀rọ̀ tí máa ń jáde nù.
That is what kind of God.
Lẹ́yìn torí Yọmí lu ẹ̀wọ̀n.
After Oriyomi went to prison, because
Nítorí pé ó ṣàánú ọmọ tó rí ní títì.
he helped somebody who a child that he saw at He has problem with the governor.
Òun àti governor ní problem. Ó bẹ̀rẹ̀ sí í sá kiri.
He started running up and he ran to Ghana, started to Sierra Leone.
Ó sá lọ Ghana. Ó sá lọ Sierra Leone. Lẹ́yìn ọ̀rẹ́ yìí ó padà.
Afterwards, he came back.
Wọ́n gbà á mú.
They caught him.
Ngbò dé ńkọ́?
When he gets to Nigeria,
Àánú rẹ̀ ṣe lógo.
people still help him.
Mo wá fẹ́ bẹ̀rẹ̀ lè question kan.
Let's see what happens.
Ṣé bí ṣe máa ń ṣàánú gbà kan ní ṣe ń ṣe wọ́n báyìí?
Is that how he does before?
Irọ́.
No.
Ó ti gbọgbọ́n ni o.
He has changed his will.
Ó ti gbọgbọ́n ni o.
He has changed his idea.
Kì í ṣe kó láwùn.
It's not that he's wicked.
Ó ti gbọgbọ́n.
He has changed his way.
Ṣó mọ̀ pé Muslim lòun?
He is Muslim.
Kò gbọ́dọ̀ sọ àwa onígbàgbọ́.
If we Christian must not be tired.
A mọ̀ ṣe náà ni.
We have to continue.
Ọmọ kan pè mí.
Somebody called me.
Ó ní hello.
He said, "Hello there."
Ó send first note.
He sent a voice note.
Ojú ń dùn ún.
He has eyes problem.
Ó wá ṣe mistake send ẹ̀ sọ́dọ̀ mi.
He had mistakenly sent it to me.
Ó ní tá à ń sọ nípa Nàìjíríà rẹ o.
And this is what you are saying about Nigeria.
Bó Nàìjíríà fẹ́ dáa.
Oh, Nigeria is about to go.
Bó lè fẹ́ dáa.
How will it be okay?
Ẹ́ ẹni tẹ́bi ń papọ̀ ńlẹ̀.
See, people who are hungry are many.
Wọ́n wá lọ gbé mọ́tò fàyè fẹ́lẹ́.
And they now give car to Ayefele.
Ẹ́ daddy wá lọ gbé mọ́tò bàbá wá lọ gbé mọ́tò.
Daddy now give car to Ayefele.
Ó ń bẹ́ ní ẹ̀sọ̀ bẹ́ẹ̀ ni pé ń bọ̀ rẹ̀ sọ̀rọ̀.
He's talking to that person as if he's talking to his son.
Ó tó lówó tó ní gbogbo nǹkan.
He said Ayefele is rich.
Ó ní tí ó yẹ kí Nàìjíríà ò dáa rè.
His wealth is not supposed to receive care again.
Ọlọ́run ló bá mi sọ̀rọ̀.
It is God who spoke with Daddy.
Ẹni tó ní mi ló bá mi sọ̀rọ̀.
It is someone who owes him that spoke with him.
Ẹni tí ń bẹ lẹ́yìn mi ló bá mi sọ̀rọ̀.
It's somebody who defends is the one who spoke to him.
Ẹni tí ń pèsè fún mi ló bá mi sọ̀rọ̀.
The person who gives that is the one that talks to him.
Mi gbọ́dọ̀ mọ̀ ṣe é.
He must not do it.
Mo wá gbọ́ go first note yẹn.
And I carried that first note.
Ọ̀pọ̀ èlò pè mí padà.
And now called me back.
Hello, daddy.
He said, "Daddy," because it hasn't happened.
Sọ mi kò lójú. Kò mọ bí ó send ẹ̀ sí.
He doesn't know who he sent it to.
Ẹ jọ á nídìí ẹ̀fún yín ni.
We need your help.
Afọ́jú ni òun.
He's blind.
Òun wà ní school afọ́jú.
He's in the school of blind in Oyo.
Lórí Ọ̀yọ́. Ìrànlọ́wọ́ lẹ fẹ́ ṣe.
What kind of help do you want to help?
Mo láyé fẹ́lẹ́ tó sọ pé kò lè dìde kó lè wa mọ́tò yẹn. Mo ní lọ gbà lọ rẹ̀.
That Ayedele that you said they cannot rise up to drive a car, go and collect the money from him. He has spoken to Ayefele.
Ó ní sọ lè dìde wa mọ́tò ni.
He said, "Can Ayefele stand up and rise?"
Ẹni tí ò lè rìn.
If somebody who cannot walk.
Òun náà ojú ń dùn o.
You are a blind person as well. Oh.
Sẹ́nìkan wà bẹ́ẹ̀ tẹnìkan náà
Who is even better between the two?
Abẹ́rẹ́.
You can see the difference between them.
Tọ́lọ́mbà jẹ́ òrò Ayéfẹ́lẹ́.
If you can see Ayefele,
Ibikíbi tó bá ti bá pàdé.
wherever you meet Ayefele, look at his skin.
Wo skin rẹ̀ bí ọmọ kékeré.
It's just like a baby.
Owó ọ̀yọ́ lára ẹ̀ tó bá lówó.
If you are rich, your skin will change.
Tó o bá fẹ́ kọ́ yọ ni o.
If you have money,
And then tó bá bọ̀ lọ́wọ́.
if you shake him,
Ọwọ́ rẹ̀ ó tutù ni.
it's so cool.
AC inú ilé.
The AC in the house, also in the house, in the office as well.
AC inú mọ́tò. AC lọ́fíìsì. Kò parí bí.
See that?
Ẹ wá wò ó. Mo wá ní mi ní iṣẹ́ olóore.
See And I said, I'm not going to help you.
Torí òun gan oore tí ẹnìkan ṣe fẹ́ lòmíì.
Because you are making mess of what I did for someone. So I'm not going to help you.
Ṣé o lè gbàdúrà láàárọ̀ yìí?
Can you pray this morning?
Ṣé o lè gbàdúrà láàárọ̀ yìí?
Can you pray this morning?
Ṣé o ti ráwọn ìhà tó ti ṣe Ọlọ́run?
You have seen where you've missed it with God.
Ẹ máa sọ̀rọ̀ bí ẹni tí ń sọ̀rọ̀ bí Ọlọ́run.
Don't talk as if you are God.
Bí ẹnikẹ́ni bá sì ń ṣe iṣẹ́ ìránṣẹ́.
If any man speak, let him speak.
Kí ó máa ṣe é bí agbára tí Ọlọ́run fún un.
Oracle or God, if any man minister, let him do it as ability which God giveth.
Àwọn kan ò lo agbára Ọlọ́run mọ́.
People don't know the power of God anymore.
Wọ́n á ṣe ju agbára tọ́lọ́run fún ọ lọ.
They do more than how God give to them.
Wọ́n á ní gbogbo yín ẹ fọkàn síbí.
They will say, "All of you."
Wọ́n á ní
They will not say, "Shh."
wọ́n sojú bí ojú wọn.
They will look at you and spread to you. They spread to you.
Ọlọ́run ọ̀dẹ̀ fún ní sí.
God doesn't she.
Ẹ kàn máa wo ní pé ta ní ṣe sì sí.
You be listening to she, she, she.
Wọ́n fẹ́ ká ẹ̀ ṣubú lulẹ̀ ní.
He wants everyone to fall.
Kó ṣe bí agbára tí Ọlọ́run fún
So we choose it as if it's the power that God gave him.
Agbára tó lọ ń fún ọ fi sóore.
The power that God gave, use it to help.
Oore tó ṣe tó ní wo bẹ̀.
Help that you will do that will not look at it.
Oore tí ó dìbì tó máa yọ̀.
The help that will turn to something that will be happy.
Oore tí ó dìbì tó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
The one that will cause trouble that you still be happy.
Ó ní kí a lè máa yin Ọlọ́run lógo.
So that we can magnify the name of the Lord through Jesus Christ.
Nínú kíni? Ká máa yin Ọlọ́run lógo nínú Kristi.
All things may be glorified.
O ti rí i báyìí. Ṣó yẹ ká dáwọ́ oore dúró?
Do we have to stop that?
Kò yẹ.
We are not supposed to.
Ẹni tẹ́ bá ṣe lóore tí ò dúpẹ́.
If you help me and you are not accused, the Bible say, The Bible did not say that.
Òwe Yorùbá ló sọ̀rọ̀. Bíbélì ò sọ bẹ́ẹ̀. Òwe Yorùbá ní gẹ́gẹ́ bí ọlọ́ṣà kó lẹ́rù ẹnu.
It's like a thief steal your things.
Ẹlòmíì gan ó dúpẹ́ lọ́rẹ̀.
Some people will be happy.
Èpè ní gbé ọsẹ nú ẹ̀.
Some people will appreciate it and not appreciate it.
Wọ́n lọ.
And when you say God, I say this daddy.
Adé daddy daddy daddy. Èmi náà gbalé lọ daddy.
I mean, I will also take house from daddy.
Ẹ lọ gbà lọ bàbá Òǹdó.
I will take house from Babondo as well.
Ókè ẹ̀ tí ìdílé bàbá Òǹdó rí.
Oh, you have not been to Babondo's house.
Yàrá mẹ́ta ńlá ńlá ló wà lára
A mighty three rooms.
Lọ gba yàrá kan bẹ̀.
You just take one out of it.
Kò sí já ń bẹ̀ síbí fẹ́ ní lolúwa ní àjọ ní.
That is what we call love.
Kẹ́rù ẹ lọ bẹ̀ kọ́ lọ gba yàrá.
Pack your things and go to Babondo's house.
Ọwọ́ kan nìyàwó ẹ̀ gbọ́ ọ.
Ìyá Ondo will accept you straight on.
Ọwọ́ kan ni.
Once.
Anijọ́ kan.
I'd say one day.
Èmi náà gba mọ́tò.
I say I will collect vehicle from daddy.
Ó lo Òkè Àdó lọ ra mọ́tò tiẹ̀ ni.
You go to Okeado and buy your car.
Oh, Sàmì.
Amen. You will buy your own car in Okeado.
Ẹlòmíràn lórí òkè.
Some people will go to mountain or down to.
Tàbí pẹ́tẹ́lẹ̀. Anijọ́ kọ̀ mi ó mọ ojú rere olùsọ.
And I want to see the goodness of Olusho.
Èmi tí èmi gan béèrè ojú rere fún Tí mò ń béèrè fọ́mọ mi.
Even me, I'm looking for the goodness of God. I'm looking for the goodness of God for my family.
Tí mò ń béèrè fún ìyàwó mi. Mo tún béèrè ẹ̀ fún yín.
I'm asking it from you as well.
Ojú rere mi náà wá.
Goodness and mercy from God.
Kò lè pẹ́ tí expire.
It has expired.
Kò lè pẹ́.
It won't last.
Tí èmi máa béèrè pé Olúwa jẹ́ ojú rere rẹ̀.
Instead of me to look for God mercy,
Ẹni tó bá fẹ́ rán sí mi, rán sí mi. Ẹni tó bá fẹ́ rán sí mi, rán sí mi.
Any line like sent to me.
Ẹnìkan ní daddy.
Somebody said,
Ó yẹ kí ìjọba ẹ̀ ò ti kún.
The church is supposed to have filled more than this.
Sọ fẹ́ rí màlúù mọ́lẹ̀ ni.
Do you want to be burning candles?
Sáàkùn tó báyìí náà ni.
Are we not feel like this?
Eléyìí náà díẹ̀ tó nù kún ní nǹkan.
This is enough.
Díẹ̀ díẹ̀ ni.
It is gradual process.
Tó bá tó táìmù Ọlọ́run ó ṣe.
When it's time for God to do it,
Á ní daddy.
He said, "Daddy, let's see what we can do."
Ẹ jẹ́ àwọn ọgbọ́n tábàdá o. Òkè tó bá wá gbẹ́ bí sìn tó rí màlúù mọ́lẹ̀ sáwọn èèyàn ò ní rí ọ.
Say, if you now put somebody on the ground, people see you,
And then kò ní pẹ́ expire.
It will not last before it expires.
Kò ní pẹ́.
It will not last.
Mo fẹ́ kẹ́ ẹ jí gìrì.
I want you to wake up, Know your God, Have God, Serve God, And live His life In everything.
Ẹ mọ Ọlọ́run. Ẹ ní Ọlọ́run. Ẹ sìn Ọlọ́run. Ẹ dẹ̀ ṣe fẹ́rẹ̀. Nínú ohun gbogbo. Ẹ máa dúpẹ́.
Give thanks.
Torí ó mọ ohun tí ń ṣẹlẹ̀ sí Ó dẹ̀ mọ̀ bí ó ṣe yanjú ẹ̀.
Because He know what is happening to you. And He know how to take care of you.
Ìwọ lọ gbà kó yanjú ẹ̀.
If you choose that doesn't know how to help.
Àwọn kan kò ń ṣọ́ọ̀ṣì.
Some people leave this church.
Ẹ̀yin tó ń jókòó tí ẹ̀ dẹ̀ mọ́ dúpẹ́ pẹ́ nísìnyí.
Some people who they sit down with you will be begging God.
Ẹ ti rí bí àwọn èèyàn ti mọ́jú.
You see?
Hallelujah o.
Hallelujah.
Ẹ̀gbọ́n dìde.
Brother, stand up.
Ó fẹ́ dáwó.
Wanted to give.
Ọmọ ìyájọ ni wọ́n o.
They are from the same family.
Àbúrò dìde.
And the junior one stood up, want to give a friend.
Àbúrò dẹ̀ sí báyìí.
And the junior look at him.
Ẹ̀gbọ́n náà sí báyìí.
And the senior also look as well.
Mo dẹ̀ ń wò wọ́n bí wọ́n ti ń dáwó.
And I was looking at two of them.
Mo dẹ̀ ń wò wọ́n.
The daddy was looking at two of them.
A dẹ̀ ti pè wọ́n pè wọ́n.
And we've called them severally.
A ti bá wọn sọ̀rọ̀.
Talk to them.
Àbúrò ọmọ ń ṣe bí ọmọ eke.
Junior Won't behave like a small boy.
Ẹ̀gbọ́n ọmọ ń wà bẹ́ẹ̀ tí ò gbádùn.
The senior one. And the senior always behave as if it is not normal.
Ẹ̀yin tá a la fẹ́ gbè sínú wọn.
You, which one do we now call among?
Ọmọ ìyá náà méjèèjì.
They are from the same family.
Mo ti pè wọ́n táìpù wọn ti tó gbà 10.
We've called them severally, 10 times.
Ǹbọ̀yá mo fẹ́ lẹ̀.
After a while, I left them.
Ẹ mọ ìyanjú ọ̀rọ̀ yín.
If you life, live your life.
Wọ́n wá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
And this 3 days ago, I was in the vehicle.
Wọ́n wà nù mọ́tò. Àwọn ẹnìkan wá bínú ọmọjọ wa.
Somebody now called me.
Kí ló tàrí on church?
"Why didn't you see in the church?"
Ó ní daddy Sẹ̀lẹ̀ gospel yẹn.
He said, "That man, that prophet is."
Àwọn ará inú mọ́tò tẹ́tí. Wọ́n fẹ́ gbọ́.
And people in that church listening.
Ó ní àbúrò mi.
He said, "My junior sister,
Ó lọ fẹ́yàwó ní church wọn.
Go marry one of the daughter in the church.
Ó fẹ́yàwó nù.
Marry one of the women in the church."
Ó ní ìyàwó rẹ̀ tí wọ́n ń bá ń báyìí. Ìyàwó àbúrò tí wọ́n ń bá wọn.
He said that woman, that my junior sister came to me, wife came to me.
Wọ́n ní gbogbo ẹ̀ bá ṣe hànú mọ́tò.
And that people are listening to the vehicle. "Baba Sele, you don't need to fight for me.
Ẹ ní láti gbèjà mi. Ẹ fi wọ́n lẹ̀.
Leave them."
Kí làwọn fẹ́ fi yẹn ṣe?
What do we have to do with that?
Jẹ́ wọn aṣọ fact kan fún
Let me tell you the fact.
Ìgbà tí mo gbọ́ pé ọkùnrin yẹn òun obìnrin kan jọ ń sọ̀rọ̀ nínú church.
When I heard that the man, he and the woman was talking.
Àwọn méjì náà jọ bímọ.
They have children, both have children.
Mo lọ sílé ọkùnrin yẹn.
I went to the man's house
Mo lọ báyàwó ẹ̀.
To meet the wife.
Mo ń rí nǹkan.
I'm seeing something.
Ọkọ rẹ̀ àtẹnìkan jọ ń rìn church.
One somebody with your husband is moving into.
Wọn ò tí ì dọ́dọ̀ mi o.
They have not reached my side.
Ṣùgbọ́n àwa ò ní gbarú ẹ̀ bí.
But we are not going to accept that.
Jọ dákun.
Please.
Jẹ́ ká parí ìjà wa àtọkọ ẹ̀.
Whatever is happening, let us settle it between you.
Ó ní daddy.
The wife says, "Daddy,
Torí pé mo ti ń gbọ́n yín nínú rédíò.
I've been hearing you from the radio.
Ni mo ṣe dákẹ́ fún yín, mo ṣe dúró pẹ̀lú yín o.
That is the reason why I waited.
Tí ìbá ṣe bẹ́ẹ̀, kò sí pásọ̀ kankan láyé tó lè bá mi sọ̀rọ̀.
If not for that, no pastor in this world that can talk to me."
Mo lẹ́ ṣe.
And I said, "Thank you."
Ẹ jẹ́ kọ̀rọ̀ yọ yanjú.
Let it be settled.
Flat méjì náà kọ́.
They have two flats.
Ìmọ̀ tán wá kiri mọ́.
I don't know what they are looking for again.
Kọ̀rọ̀ yọ yanjú.
Let it be settled.
Mo bẹ̀rẹ̀ sí ń bẹ̀.
I started begging.
Ó jẹ́ ń sọ̀rọ̀ tán.
After staying, he said, "Daddy, no way."
Ó ní daddy no way. Mo ní no way.
Kò sọ̀rọ̀ ńbẹ̀.
Wọ́n dẹ̀ jọ ń gbénu inú ilé kan náà.
And they live in the same room.
Ó ní ò sọ̀rọ̀ ńbẹ̀.
He said, "No way."
Mo dẹ̀ bá sọ̀rọ̀.
And I spoke with her.
Mo ní mọ̀ sọ bẹ́ẹ̀.
Don't say that.
Ọkọ ẹ máa change.
Your husband will soon change.
Ìwọ náà máa change.
You too will change.
Mo dẹ̀ ti pọ́ ọmọbìnrin yẹn.
And I called the lady.
Mo lóò tí ì lọ́kọ o.
You do have not seen your husband though.
Òkè ń gbà wá débẹ̀.
When we get there, and he said, "No way."
Tó ní no way. Kí lẹ̀ṣẹ̀ tèmi ń bẹ̀ o?
What is my sin?
Mo bá sọ̀rọ̀.
I've spoke with her.
Mo ṣe tí mo lè ṣe.
I do all my best.
Ṣé ẹ mọ̀ pé ẹ̀gbọ́n tí ń sọ̀rọ̀ àbúrò ẹ̀ka yìí,
This sister that is talking about his junior
òun lọ balẹ̀ àbúrò rẹ̀.
is the one who destroyed the house of his junior brother.
Kò tẹ̀rù tí wọlé yẹn mọ́ láti bí ọdún 6 sí 7.
He cannot enter that house again for the past 7 years.
Ìyàwó yẹn sọ pé òkúrọ̀ wọlé mọ́.
And the woman, the wife said it doesn't want to see.
Bọ̀ wá kò ń sìn.
Now,
Ọwọ́ lọ bá ọwọ́ níyàwó yẹn wá ń bá wọn.
and I said the wife is coming to see her.
Irọ́ ní pa o.
It's a lie.
But kí ni mo fẹ́ ṣe?
But what will I do?
Number one.
That is one.
Ṣé wọ́n ti wá fún àsopọ̀ ẹni bó mo sọ wọ́n pọ̀?
So have I joined them together?
Ẹ dá mi lóhùn.
I do receive any message that I joined them?
Èmi ò ní sún ọ̀pọ̀ kí lọ́kàn mi pẹ̀lú.
What is my own in joining them together?
Ìwọ́n dẹ̀ ríra wọn mi mọ nǹkan kan pẹ̀.
I don't know when they started.
Àwọn méjì òde wa fẹjọ́ sùn nípa àwọn nára wọn.
Nobody came to announce to me.
Wọ́n máa jẹ́ nára wọn iṣẹ́ onú ẹ̀kú ni wọ́n mọ̀ ọ́rùn mọ́ra.
Even if they meet each other, it's within themselves.
Ókè kílẹ̀ sẹ̀mí ń bẹ̀.
What is my own sin within?
Mo lọ bá a.
I went to meet him because I don't want to be dirty.
Because mi ò fẹ́ nǹkan dọ̀tí. A fẹ́ kí dọ̀tí ọba jọ
I don't want any dirtiness.
But ọmọ tó ṣẹlẹ̀.
You know what happened?
Ìbátan sọ̀rọ̀ yẹn.
When talking,
Ọlọ́run ni mo ń ṣe ìdájọ́ àfihàn pẹ̀ràn.
he said it is God that will separate the.
Ẹbí ẹni ẹ léèrè púpọ̀ ló ti dé church.
Ask the person, how did he get to this church?
Bí ẹ bá padà rí ẹbí.
When you see that person, ask him.
Mo announce ní kórè bí ọdún 2 sẹ́yìn.
I announced about 2 years ago.
Pé mo fẹ́ pín abọ́ ráìsì mẹ́ta mẹ́ta.
I want to give three, three Congos of rice.
N tó gbé débí nìyẹn.
That was how she got here.
Ṣé ẹ rò kó lè dúró ni?
Do you think she can wait?
Ṣé ojoojúmọ́ ní mò ń pín ráìsì lọ ni?
Because they said I want to give rice.
Ẹni tá bọ́ ráìsì gbé wá bí.
Three, because of rice he came here.
Wá ní sọ tó nítumọ̀.
And what he's saying doesn't.
Ẹ wá mọ ohun tó ṣẹlẹ̀.
Let's see what happened.
Ọlọ́run ẹlẹ́dàá. Ìgbà tí ìyá yẹn tó sọ fún ìyàwó mi ni mo tó mọ̀ pé ìyá yẹn ò sí ṣọ́ọ̀ṣì náà.
It is when she told my wife that I know that she's not serious.
Mi nǹkan tí ẹ mọ̀.
I never knew.
Mo sáré pa àárín obìnrin dákẹ́ jẹ́.
I just discovered that the woman stood.
Àwọn tó máa ń mọ́ra wọn lójú.
Those who always looking at each other anyhow.
Ẹ mọ ẹ̀gbọ́n dìde, àbúrò dìde, wọ́n fẹ́ dáwọ́ rẹ̀.
Two of them are just looking at them each other.
Ẹ̀gbọ́n ṣe ẹ̀.
They will be looking at them each other.
Àbúrò náà rẹ̀.
They will be looking at them anyhow.
Ogun amúnisìn.
The power that snagness.
Pẹ̀lú wàásù táwọn wàásù yìí.
Despite all the,
Pẹ̀lú tó tà ń sọ yìí.
despite all the preaching, this is how it is.
Bó ṣe máa ń rìn nìyẹn. Tẹ́nìkan bá sọ̀rọ̀ ẹnìkan.
When somebody talk about somebody, go and ask the person.
Lọ bí léèrè. Lọ bí.
Go and ask the person.
Lọ bí léèrè.
When you ask about something, that will help you a lot.
Ìyẹn máa help ẹ. Ìyẹn máa rìn lọ́wọ́.
That will assist you.
Á lè jẹ́ kó dọ́run kẹyìn.
You'll be able to get to heaven.
Tó bá ń wá chọ́ọ̀chì.
If you come to church,
Wá nítorí pé o fẹ́ wá sin lọ.
come because you want to serve God.
Mo ń bẹ̀ yín ni.
I'm begging you so that you can pave way for you.
Kọ́nà ò lè là fún yín. Ọ̀nà ti là fáwọn kan lórí òkè yìí.
The way that have been paid for some people on this month, some people has made it already.
Àwọn kan ti dólé lórí yìí. Tí wọ́n rìn kiri tẹ́lẹ̀.
They are just roaming about before.
Ilé ìdúná ń gbé.
They live in one kind of house.
Ìdún ọ̀pọ̀ ilé wọn.
They that kind of setting. They have too much.
Ọlọ́run dẹ̀ pèsè ilé fún wọn.
But God has been when they don't even think about at all.
Lásìkò tí wọn kàn tí ẹ fèrò. Ṣé bàbá kan tá a gbàdúrà fún bí?
It is one woman that we prayed for here.
Tọmọ rẹ̀ pé.
And the child called him.
Ó dẹ̀ kọ́lé ńlá fún Ṣe gbogbo nǹkan nulẹ̀.
And he built a mighty house for him. And he did almost everything in the house.
Àbáwọn tán wá Tuesday.
And people who came on Tuesdays, you don't come on Tuesdays because you are working.
Ìwọ òkè wá Tuesday. Kì í ṣe torí spo níṣẹ́. Ó fẹ́ wá ní.
You don't want to come.
Ó dẹ̀ wá bí.
And he came.
Ọmọ ẹ̀dẹ̀ ra mọ́tò fún un.
And he bought her a car.
Every Tuesday kò lè mọ̀ sí mi.
She always come here on Tuesday.
Láì ṣe pé orí òkè ń sọ̀rọ̀.
If not for the power of this mountain spoke, you cannot do anything.
Olùsọyìn ò lè rọwọ́ yọ. Mi ì sọ pé ẹ fún mi lówó epo.
I didn't say you should pay for my fuel.
Owó petrol tí mi máa rà ní mọ́tò.
I'm not saying whether you should pay for the fuel.
Ọjọ́ wo mo béèrè owó skul lọ yín rí?
Have I ever asked for the children's fee?
Ọjọ́ wo lẹ́ni kí n sọ pé bí ń pa mí mo nídìí owó?
Have I ever mentioned I'm hungry?
Ọjọ́ wo mo sọ pé kẹ́ ẹ fún mi lówó oṣù?
Have I said I need a salary from you?
Ọjọ́ wo mo kanra mọ́ yín lórí ìdá mẹ́wàá?
Have I ever said you must pay your tithe by force?
Ọjọ́ wo mo wádùn ẹkún mo fẹ́ fi ọ?
Have I ever come to you that I want to marry you?
Ọjọ́ wo lórí kí n dédé pè ọ́ tàbí mo text message sí ọ?
Have I ever texted you or called you?
Kí ló tó farabalẹ̀ kó sin lọ́nà?
Why can't you relax and come down to serve God so that you can rise up, you can rise?
Kẹ́yìn náà lè dìde. Kẹ́ ẹ lè dìde. Táwọn èèyàn bá gbọ́rọ̀ orí òkè.
When they heard about this church, when they get here, they'll be looking around.
Tán bá débì, wọ́n mọ̀ fojú wá mọ́tò káàkiri. Níbo mọ́tò wà?
They'll be looking around, looking for people.
Ọ̀jẹ̀ pọ̀tọ̀ ní tán wá wá.
It is different thing they came to look for.
Èmi náà wá wá wọn
They came to look for prophets, not God.
Ìtọ́jú àwọn náà wá wá wọn wọ́ lọ́hùn wá.
They came for money, not for me.
Ẹni tó lè yanjú ọ̀rọ̀ wọn Wá wá.
They did not look for somebody who can assist and help them.
Wọ́n ń ta tẹ́tẹ́ bí ẹni wọ́n fẹ́ jẹ tàbọ̀ jẹ.
They play games like Ludos.
Jẹ́ ń lọ lónìí.
Let me tell you, whether you have mercy.
Bóyá ara ànúgbà. Lọ́wọ́ ta ni?
From who?
Lọ́wọ́ èèyàn.
From human being.
Kò lè work fún ọ.
It will not work.
Kì í pẹ́.
It doesn't last.
Ẹni tá kọ́lé fún gan.
Somebody who built house for is hungry from that house.
Ebi pákó ònú lé. Bọ̀ tó ẹ́ pọ́ lọ́n lórísun.
If it is God your creator, if it is God, He will not let you be hungry.
Tó ẹ́ pọ́ lọ́n lórísun. Kò ní débi ọ̀pọ̀. Kò ní jójó tì ọ́.
He will not let you be ashamed.
Àti ráwọn tára mọ́ sí fún.
We have seen people that we bought a mansion for that are walking with their leg now
Ṣé bọ́sẹ̀ náà fi ń rìn báyìí? Because wọ́n kó gbogbo ẹ̀ jẹ.
because they've lavished everything.
Wọ́n kó gbogbo ẹ̀ jẹ tán.
After finish everything, and they want to buy me.
Wọ́n tún retí kí n rà mí fún ọ. Ṣé mi wá jẹ́ mógùn ni?
Do I look like idiot?
Èmi ò ń ṣe mógùn.
I am not an idiot.
Àti ráwọn tára lẹ̀ fún.
We bought a car.
Ọlọ́ ẹlẹ́dàá pillar mẹ́rin tó yẹ kó wà lórí ilẹ̀.
It is those four pillars.
Láti bí ọdún 2 sí 3.
After 2 years, 3 years, they did not change anything there.
Wọn ò ṣe pillar orí ilẹ̀ o. Ọ̀yọ́ pillar.
It doesn't look like a pillar.
Mo ń retí ọjọ́ kan tó ń dé dédé.
I'm waiting for a day. They will now come and say, "Daddy,
Pé daddy, wọ́n ti gbalẹ̀ wa.
they have collected our land."
Àmọ́ rẹ́rìn ni.
I will just be laughing.
Màmá rẹ́rìn ni.
I will just be laughing.
Kò ní dùn mí.
I will not.
Ṣé bẹ́ẹ̀ mo fóònù mi rà á?
I'm the one who bought it with my money.
Pillar lásán wọn ò lè ṣe.
It is only pillar they cannot do.
Kánkàn lọ́bẹ̀.
Just go there.
Kánkàn lọ́bẹ̀. Kán lọ́ mọ gbàdúrà lórí ẹ̀ pé wọ́n lọ́hùn.
Just go there. They go and be praying on the land.
Bá mi ṣe bí.
Do this thing for me.
Irọ́ o.
No.
Ẹni tó nílẹ̀ ni mo ń pè mí tí mo ra lẹ̀ lọ́wọ́.
It is somebody who owns the land that called me.
A ní daddy, igbó ti kún rí ilẹ̀.
And they said the bush has covered the land.
Màá sẹ̀ sọmọ, a ní igbó ti kún rí ilẹ̀ yín o.
And they said the bush has covered the land.
Oríṣiríṣi wàhálà.
Different kind of problem.
Ìjọ fífún ni wọn ì lọ́mọ ìjọ gidi.
Giving. They don't always have a good followers.
Àwọn tán gidi nínú wọn làwọn tán wọ́ lọ́n wá.
Those are the people who look for God.
Àwọn tí ò gidi yẹn làwọn tán ń wá tọrẹ àánú wá.
Those that are not correct are the one who look for God.
Gbogbo tó lè ṣe.
There's something you can do.
Mi ìfẹ́ kó lọ.
I don't want you to go.
Mo fẹ́ kó yí padà ni.
I want you to change.
Tó o bá dẹ̀ ní dandan fẹ́ lọ náà ni.
And if you said you want to go, you can try another church.
O tún lè lọ try ibòmíì wo. Ó yóò rí 20,000 gbà Ó yóò rí 10,000 gbà mẹ́.
Maybe you get 20,000 from there. Better you get 10,000 naira from You are likely to get 50,000 from there.
Ó yóò rí 50,000 gbà mẹ́. Ó yóò rí 100,000 gbà mẹ́.
Maybe you can get 100,000.
Àti rẹ́nìkan tí mo fún 250.
I've seen somebody that I gave 250.
Ọdún ẹlẹ́dàá ó sádànù ṣọ́ọ̀ṣì.
He ran away from this church.
Níbi ó sá lọ sọ́wọ́ a máa rí mi gbà.
Where he went to now, I still received another.
Ó ní fún.
They will not.
Jẹ́ n bi ọ́ léèrè.
Let me ask you a question.
Káàsùn pé ẹ̀dá 50,000 lẹ́nu.
Okay, let's assume we contribute 50,000.
Ṣàpẹẹrẹ ni o.
Just as an example.
And then bẹ́ẹ̀ sì dá 50,000 yẹn.
After contribute 50,000
Ó dẹ̀ ní bùkátà 100,000.
and you have an 100,000 issue, you want to put it on the church.
Ó fẹ́ gbélé ṣọ́ọ̀ṣì lórí. Ṣé Sàlàkó ní bùkátà?
I have my own problem too.
Aró òṣìṣẹ́ bí ni o.
I'm workers here.
Ṣé yẹ ló ní bùkátà?
Yellow also have his own issues.
Ìyàwó mi kò ní bùkátà.
Mommy also have their own cup.
Ṣé mi ò ní bùkátà?
Daddy also have their own.
Bàbá Àkìrun sí ò ní bùkátà?
Baba Akinu also have their own issues.
Oore ọ̀fẹ́ lẹ rí gbà.
It is by God's grace.
Á wà kó 50,000 lé ọ lọ.
We now give you that 50,000.
Àwọn tó ń ṣiṣẹ́ ń pẹpẹ.
Those who work here, they're supposed to eat and enjoy.
Tó náà mọ̀ jẹ́ ń pẹpẹ. Ìwọ láwà kó pẹpẹ fún.
It is you that will now give all the money to.
Ṣùgbọ́n àǹfààní tá a rí àmọ́ lò.
But the opportunity we see, we miss it.
Mo fẹ́ ká súnmọ́ Ọlọ́run.
I want to be closer to God because I asked God,
Torí mo bí Ọlọ́run. Kí ló dé tó ọmọ ìjọ mi ò lówó?
why are they not rich?
Ó ní wọ́n náà ń wá wá.
It is no money that they are looking for.
Ó ní wọ́n náà dẹ́ ń fi rẹ̀ hàn wọ́n.
And you are showing, it is you that they are looking for, and you are showing them as somebody they look for. And I said, why?
Ó lọ mọ́ ń ṣàánú wọn ju bẹ́ẹ̀ mi lọ.
Because you help them a lot.
O ti rí wàhálà báyìí.
You see the problem I have.
Tó ti rí wàhálà báyìí.
You see the problem.
Tẹ bá sọ̀rọ̀ Cele gospel ń gbòòrò.
When you talk about Cele Gospel outside, they say, ah, they are in money.
Wọn á lólówó Wọn á lólówó.
They say they are money.
Láwọn tí mọ́sìnì ń takú mọ́ lọ́sẹ̀.
So people who doesn't have machine that I helped.
Láwọn tó ń sọ pé lónìí èmi àti daddy.
And, and they said today it's me and daddy.
Ah, ó yẹ kí n rí nǹkan kan lé ní o.
I must be able to get something from him.
Gbogbo ẹ máa fẹ́ dín lọ́nà.
Everyone to see me.
Tí mo ń dín lọ́nà pé kí mo rí daddy. Ẹ̀dùn náà kílẹ̀ máa ń dúró rí mi fún Sunday Sunday Tuesday?
It is here. Why do you always wait for me to see me on Sunday?
Kílẹ̀ dúró rí mi fún?
Why the old member?
Láti ìjọ tó ti ń wá chọ́ọ̀chì.
Since you've been coming to this church, you always say one time the same story.
Story náà dẹni. Owó iná ni. Má dòrí mọ́mọ́ báyìí.
Don't stay and wait for me.
Àwọn ojú tuntun ní ọjọ́ wọn máa rí mi.
I want to see a new member's face.
Àwọn ní ọjọ́ máa rí mi.
New, new faces.
Ìyọba tí ìjẹ́ mi rí
Yoba, this will not allow me.
bá ń wáṣẹ́ kan lé lọ́lé ni.
I will see what I can do.
Ọlọ́run wàṣẹ́ rere lé lọ́wọ́.
You give me a good job.
Iṣẹ́ rere lọ́lọ́run wà lé lọ.
You give him a good job.
A ní bàbá sára kọ́ yẹn.
It's Baba Salako.
Ojú rẹ̀ lé pọ̀.
His face is always frank.
A ní máa ń sọ̀rọ̀ ṣàkàṣàkàṣàkà.
I mean, so, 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 so.
A ní wọ Ọlọ́run.
God.
Jẹ́ kó wà ń pẹpẹ kọ́ mọ́ ka 5 5 naira, 20 naira.
Let him be counting 5 5 naira and 10 naira.
A ní yellow.
And he started to see yellow.
Kò máa dúró níbi ọ́fíìsì.
He will stay in the office.
N tí n bá ti wí fún daddy.
Whatever he says, the yellow will tap it.
Kí yellow fọ́ sí. Yellow sọ̀rọ̀.
Yellow doesn't talk.
Ọlọ́run ẹ̀dá gbogbo tó rí wí lọ́fíìsì kò ní túmọ̀ sí.
Whatever he sees, it doesn't have meaning to him.
Kò ní túmọ̀ o.
It doesn't read meaning to him.
Kò ní support ẹ̀ láyé.
He will not even talk support you because he know how it is going.
Toró mọ̀ bí ṣe ń lọ. O ti rí wàhálà ta ni O ti rí wàhálà.
Did you see that? Did you see the problem?
Mo fẹ́ rí daddy.
You want to see daddy?
Mo fẹ́ rí daddy.
I want to see daddy.
Ẹ jẹ́ nísìnyí.
Let's be rest.
Ẹ̀rọ Ọlọ́run kọ́ ló ń dá ẹ lóhùn.
See God and let God answer you.
Mo ń fẹ́ ọmọ ìjọ 20
I want a church member, followers of 20 in this mountain
òkè. Kó tó di oṣù kẹsàn-án
before the month of 9th November that we rise.
tí wọ́n dìde. Èèyàn 20.
I want a church member, 20 church member, regular church member.
Ìkíní, má pẹ́ dé church.
Don't late to the church.
Ìkejì, máa rí Ọlọ́run nínú ènìyàn.
Second thing, God, see God in human being.
Máa rí Ọlọ́run èèyàn.
See God in someone, in human being.
Ìkẹta.
The third one,
Tẹ̀lé lànà rẹ̀.
follow his will.
Wàá rọ́nà lọ.
You will be free.
Ó ń sọmọ lókùú bẹ́ẹ̀ ni.
It's just like that.
A ní símọ́ yẹ.
We cannot bury him with it.
Èmi tẹ̀ ń wé náà máa broke.
Daddy too always broke.
Ìgbẹ́ kì í ṣe gbogbo ìgbà always.
Not all the time.
Handle always broke. Ah, Ọlọ́run ló ní gbé yìí.
Èmi náà máa ń broke. Èmi náà ìtumọ̀ ẹ̀ náà ni. Kí ni ìtumọ̀ èmi náà?
Always, always.
Eh?
Mo máa ń broke ni, kì í ṣe always broke. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan mo máa ń broke.
Almost, not always. Almost. Almost.
Almost. Okay.
Almost ni mo sọ, kì í ṣe always. Almost.
Tán bá ní gbogbo ìgbà kan máa ń broke o. No, ó lè jù bẹ́ẹ̀ lọ. Bàbá ìfẹ́ mọ̀dé abájọ ni.
At times. Okay, at times it might be more than that.
Ó lè jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n mo mọ̀ pé ọjọ́ òjò wà, ọjọ́ ẹ̀rùn wà.
But there's a rainy season and a dry season.
Tó bá ti dìgbà ẹ̀rùn yẹn, ọmọ tí wọ́n máa ń ṣe.
During that dry season, do you know what happened?
Màá wá bẹ̀rẹ̀ àdúrà.
And I started praying.
Jésù, Jésù, Jésù.
Jesus Christ. I started praying.
Ojú ọ̀pọ̀lọ̀ tì mí o.
God help me. God help God
Àwọn tí mò ń tọ́jú bó mo fẹ́ rówó tọ́jú wọn. Olúwa ṣàánú mi o.
God should help me.
Ìgbà ìyàwó mi ọmọ mi tí màá mi sẹ̀ lórí bẹ́ẹ̀dì.
I will be shaking my leg on the.
Èmi ò ní sọ pé àwọn pé mo broke.
I won't tell my wife that I'm broke.
Ọlọ́run ní bá sọ̀rọ̀.
It is God that daddy will speak to.
Ẹ ṣé òun lówó tí ó fẹ́ mi ni?
Is it the one that is? Does he have money to give me?
Tó ní gan ìṣẹ́jú mélòó máa bá ná tán.
The one he has, how many minutes will it take?
Náwó náwó lèmi.
I spend money.
Máa tètè bá náà.
I will spend it for her.
Tẹ́ bá dẹ̀ náwó obìnrin.
And when you have money from women,
Tẹ́ ẹ bá fèlè sí ní ẹ bá fẹ́ san ogun ni.
if you don't pay with gain,
Tí bá ti ń pẹ́ jù náà ràn.
If it's taking too long,
And then ìjókòó tí màdámù ọlọ́mọ ìjókòó ní kó wọ́n lọ́hùn.
Madam will just say, "God,
Kí la tún ṣe fún àjẹ́ báyìí?
What have you done to these people now?
Ah, n tí mò ń ṣe fún àjẹpọ̀. Èmi lọ̀tá wọn.
What I did for the witch is I'm their enemy.
Àwọn wo náà ń gbàdúrà lòdì sí àwọn?
Who are the people against us?" So, okay, I remember.
Mo ti rántí.
I remember.
Mo ti rántí.
I remember.
Kò dẹ̀ kà wọ́n yẹn o.
And it doesn't.
Ọjọ́ ẹ̀rùn ló dé.
It is a dry season.
Tèmi ní kí n sọ pé kójò tètè rọ̀.
It is my God. It is my time to tell God to rain.
Bẹ́ẹ̀ la ṣe ń ronú.
That is how we think.
Tí ò bá sówó lọ́dún mọ́, màá cut size mi, màá cut aṣọ mi according to my size.
If I don't have money, Whenever I'm broke, I will cut my clothes according to my size.
Ẹ̀hẹ́n. Bí mo ṣe rí, no bá sọ ṣe rí ní fi wọn size mi.
I will cut my clothes according to my clothes.
Bí mo ṣe gùn tó.
I will cut my clothes according to my clothes.
Bí mo ṣe rí ní ṣe cut ẹ̀. Kí n lóògùn.
I will cut my size according to my clothes.
Ni Ọlọ́run bá fún mi.
Whatever God give me.
Kò dẹ̀ ní lápò. Àpò wà mí ṣòkòtò. Màá ra síbẹ̀.
I will do it.
Ìṣègbà ẹni wà ní kó délẹ̀ ń bí.
It is not then that I will now make it more than the clothes.
Bó ṣe ká mọ gbáyé nù.
That is how we should live our life.
Ọlọ́run ó gbà yín o.
God will help us.
Àánú ó dìde fún yín.
I will help. I will You will.
Ọkàn yín ó balẹ̀. Èèyàn 20 tájọ sin lọ́run
The 20 people that are ready to serve God, that we have praise.
tí ó lọ́pẹ́. Ẹni tọ́lọ́run bá rán sí ọ yóò wẹ̀ wá.
Whoever God sent to you will look for you.
Yóò dìde fún ìrànlọ́wọ́ ẹ̀.
He will rise up for your Christ.
Dìde ló kọjá gbàdúrà.
Rise up and let us pray.
Bọ́lọ́run sọ̀rọ̀.
Talk to God.
Ẹni tọ́lọ́run rán sí mi.
My destiny helper, come and help me.
Ẹ wá ṣàánú mi. Ẹ wá ràn mí lọ́wọ́.
Come and assist me.
Ẹnìkan ti rẹ́rìn sí mi lọ́ọ̀kan.
Somebody smiled to me.
Ọmọ tí ń sọ.
You know what he said?
Ọmọ gbogbo tí mo sọ látàárọ̀ yẹn.
Whatever I'm saying, it doesn't affect him Because I knew.
Ọ̀kan o. Torí mo dá mọ̀. Ọ̀rọ̀ pé mo ní ìní sun àtọkọ ẹ̀ papọ̀.
Because I'm not going to join him and his wife together.
Bó ṣe ra adìẹ ra rẹ̀ sí mi Lórí mo mọ̀, máa ṣe ń papọ̀ o.
That is, he stood up and I will join you together.
Ah, ṣé bó ní bá a ṣe ń ṣe?
It has a function.
Orúkọ bàbá, orúkọ ọmọ, orúkọ ẹ̀mí mímọ́.
Baba, Holy Father, and the Son, and the Holy Spirit. And we join their hands together.
Asun pọ̀ láyé Ta ni ó wà yá wọn?
We are joined together from heaven and earth. Who is going to separate them?
Ta ni ó yà wọn?
Who will separate them?
Ẹ̀hẹ́n, ọ̀tá ò ní lè yà wọn.
The enemy will not be able to separate them.
Jẹ́ n sọ àṣírí kan fún yín.
Let me tell you one secret.
Ẹnikẹ́ni tọmọ yín bá fẹ́ fẹ́,
Anybody that your children want to marry, The love is the most important thing.
ìfẹ́ number one. Ẹ má fi nǹkan kan síwájú.
Don't put anything in your head.
Tó nífẹ̀ẹ́.
Just make sure you love the person.
Mo nífẹ̀ẹ́ ìyàwó mi lásìjọ wà dùn ní.
Because daddy loved his wife, that is why they are together.
Kì í ṣe nǹkan orí ní múfẹ̀ẹ́ wá.
It is not what you collect from them that will give love.
Kì í ṣe síso papọ̀ fífò kọ́wọ́ ní múfẹ̀ẹ́ wá.
Not joining together that bring love.
Irọ́.
No.
Ìfẹ́ látọkàn wá.
Love from the heart when it's difficult and when you enjoy.
Nígbà tó le àtìgbà tó dẹ̀. Irú tó yẹ ká máa wá nù.
That is what we should be looking for. But today, does he have money?
Sóló lọ. Kò dẹ̀ sífẹ̀ẹ́ láàrin wọn.
And there's no love within them.
Ìwọ náà dẹ̀ fọ́ sí.
And you accept.
Ọmọ ẹ̀ ń bọ̀ àbọ̀ nù ilé rẹ̀.
He's coming back to meet you again.
Ọmọ rẹ̀ ọmọ ní kọ̀yàwó lẹ́ni.
He will just go and come back to your house.
Ìfẹ́ ò kì í expire.
It doesn't expire at all.
Wà á fẹ́ bó ṣe rí ni.
You will love him as he is.
Ẹnìkan pè mí l'Amẹ́ríkà.
Somebody coming from America.
Lálẹ́ àná daddy.
He said yesterday night,
Ó ní mo ṣàìsàn.
He said he was sick.
Ó lóun ṣàìsàn.
He said he was sick.
Ó ní gẹ́gẹ́ bí ọkùnrin òun ò lè ṣe mọ́.
As a man, he cannot perform very well.
Lẹ́yìn 35 marriage.
After 35 marriages, what is the problem with women?
Ẹ̀yin obìnrin kí ni máa ń ṣe yín gan-an? 35 marriage.
35 marriages.
Ó wá ní òun ò ṣe mọ́.
He said he's not doing it again.
Pé káwọn lọ túra àwọn ká.
And they should be separated.
Torí pé ọkọ rẹ̀ sick.
Before the husband got sick,
Kò lè bá obìnrin láṣepọ̀ mọ́.
he cannot meet with women anymore.
Ṣé n tọ́kàn nìyẹn?
Is that the next thing?
Mo wá ní Ọlọ́run mi máa gbẹ.
And I said, God will take control.
Ó ti tó èèyàn mẹ́ta bẹ́ẹ̀ tí mo gbàdá fún nílé.
About three people like that are prayed for, and it worked.
Tó ṣiṣẹ́. Mo lọ́lọ́run máa gbẹ.
And I said, God will take control.
Mo lágbàdo yóò ṣiṣẹ́.
We are going to work and it will.
Mo lọ gbọ́dọ̀ jáwèé fún o.
You must not tell anything.
O ò gbọ́dọ̀ gbà fún.
You must not take it.
Ẹ ti rí báyìí. Ìfẹ́ ti expire.
See that? The love has expired.
Bẹ́ẹ̀ pé fíìmù lẹ́ẹ̀mọ́ gbé sí.
It is the film that you'll be watching up and down.
Ẹ bá fẹ́ ṣe òṣì tẹ́ mọ́ ń ṣe.
After I want to do that, nonsense, you will watch blue film like.
Ẹ wo blue film wo wo wo. Nítọ́tọ́kọ̀ ọ̀bá lè ṣe mọ́ náà ó jáde.
And after the husband died, definitely you go, you'll be running up and down.
Ọmọ sáré kiri ni. Ó ti rí wàhálà bẹ̀.
Did you see the problem?
Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tó ń jà ní ilé tọkọtaya.
Ask people who fight themselves at home.
Torí pọ́kọ rẹ̀ ọ̀rá àyè fún torí pé ń ṣiṣẹ́.
Because the husband doesn't have time for me, that's what.
Ọkọ rí sọ ń sáré ká.
His husband is running up and down.
Kò wá ráyè fún.
He doesn't have time for him.
Àárín ọ̀sẹ̀ kan lásán.
In a week, he will just be grumbling.
Ìkanra ní sàn fi ṣe ọ́ ni. Ẹran ara ń ṣàkóso ayé ẹ̀.
The flesh is taking over. Has taken over because of one thing.
Ṣé ojoojúmọ́ lọ́dún ni? Ṣé ojoojúmọ́ lọ́dún?
It's every month, a day, year.
Àwọn kan wà.
Some people,
Àgbèrè náà ń ṣe láti bẹ̀rẹ̀ ayé wọn.
they are fornicate from their beginning. They are fornicators.
Náà jọ bọ́dọ̀ ni.
They are fornicators all this One husband is not enough for them.
Ọkọ kan kò wọ́n bọ́dù ni. Arélé àtúnlọ. Kó kan tiẹ̀ stay sọ́dọ̀ ọ̀kan.
Stay with one man.
Alórí rẹ̀ tẹ́ báyìí.
He said, "No, I cannot cope."
Alórí rẹ̀ rí kónkó.
And the head is like this.
Orí ẹ̀ rí kónkó.
The shape is like that.
Alólórí ńlá ló ń fẹ́.
He need a big man. Said.
Alólórí ńlá lórí
When he sees someone with a big head,
A ní bí ṣe mọ́ rìn yẹn ló wọ́n láì.
and I don't like the way he walks.
A ní kọ̀ ká pọ̀.
I is not tall.
Ẹ̀dùn náà gbogbo ń tẹ̀ ń sọ ìṣe náà fi ń fọkọ ni.
Is that the criteria to marry a man or love?
Àbífẹ́. And then tó bá dọ̀dọ̀ ilé.
When you see this today,
Owó tí mo ń gbà láti bẹ̀rẹ̀ yẹn ọgbà.
whatever he got from that person, 30,000.
30,000. Tó bá ti gbà tán.
After collecting it, go to another person, 30,000 again.
A tún lọ́dọ̀ bàbá. 30,000. A lọ́dọ̀ bàbá àṣẹbọ.
I'd go to another person, 30,000.
20,000. Bí ṣe ń gbowó kiri nù.
That is how he collected it.
Ọlọ́run sábọ̀ sí o.
God will help you.
Ẹ jẹ́ á gbàdúrà.
Let us pray.
Olúwa fìfẹ́ mi sáwọn olóore mi lọ́kàn.
God, show my love to my destiny helper
Kí n lè mọ ṣàlejò.
so that I can be hospitalized.
Jẹ́ kólóore mi ó rántí mi.
Let my destiny helper see me
Kí n lè mọ àlejò ṣe.
so that I know how to hospitality.
Ẹni tí ò ní òkè ń ṣàlejò.
Somebody who doesn't have money doesn't do hospitality.
Toró ní bàtà àlejò ó dé.
When he has hospitality, God give it to me.
Olúwa pèsè fáìní mi. Ṣàánú fún mi àdúrà.
Help me out. God help me out. Let my destiny helper see me. Let me know how to be hospitalized. Let me know how to do hospitality, Lord. Olúwa jẹ́ kí olóore mi ó rí mi kí n lè kọ́ bí wọ́n ṣe ń ṣe oore, bí wọ́n ṣe ń ṣe àánú, Bí àánú ṣe ń lọ, Olúwa.